Ẹ̀yin ọmọ Nàìjíríà, àmàtí kékéké, àmàtí yányányán lórí ọ̀rọ̀ Libya. Níṣẹ́ làwọn ọmọ Nàìjíríà máa fà á kékọ́rí tí wọ́n sì kọ̀ jálẹ̀ wípé láyé àbádà o, àfi Libya dandan. Ẹ wá máa wo àgbákò tí àwọn ọmọ kéékèèké obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó gbọ̀nà èbùrú lọ sílẹ̀ Libya. Ẹ wá máa wo àgbákò ńlá tí wọ́n ń bá pàdé. Odidi obìnrin mẹ́ta inú wọn mà ti kọ́ lápá tó mà ti kọ́ lẹ́sẹ̀. Ẹ tún wá wo àìsàn míì lórílẹ̀-èdè Libya o. Ẹ tún wá wo àgbákò ńlá tó wọ́n bá pàdé. A sì kéékèèké ayányányán, àfi dandan ilẹ̀ Libya. Kí lẹ wá ń bá pàdé lórílẹ̀ Libya bí ò bá ṣe ìjàmbá ńlá? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tún wá fìkàlẹ̀ sí kẹ́ wá wo ìjàmbá ńlá àti àgbákò ibi tí àwọn ọmọ Nàìjíríà máa ń kàn lórílẹ̀‐èdè Libya, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ látòrílẹ̀‐èdè Nàìjíríà títí lọ délùú Libya. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ẹ kálẹ́ mà.
Ẹ kàlẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá sórí ètò yìí.
Orúkọ mi ni Rukayat Owóṣẹ́ni Sulaiman. Mo wá láti Olómi Academy ní Ìbàdàn.
Kí ló ṣẹlẹ̀ ní Olómi Academy Ìbàdàn jì?
Ọmọ mi ni ìyá Jamali rán ní Libya o. Mi ìdẹ̀ rán níṣẹ́ o, kò sọ fún mi, kò sọ kó mọ́ sọ nílé. Àdé ń wá ọmọ báyìí nísìnyí, kó bá mi wá ọmọ mi jáde. Tọ́jú jẹ́ kí n wá sọ́dọ̀ Oríyọmí o. Ẹ̀yin Nàìjíríà gbà mí o.
Ọmọ ọdún mélòó lọmọ yín?
Ọmọ 16 years ni o.
Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni sà.
Ìnìyà Jamal rán lọ sí Libya?
Bẹ́ẹ̀ ni sà.
That is child trafficking. Ṣé ìyá Jamal wà ń bí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Ah, bó ló ṣe jẹ́ ìyá Jamal?
Mi kọ́ ni mo gbọ́mọ wọn lọ, mi gbọ́mọ wọn lọ síbi yẹn kan o, mi gbọ́ wọn lọ síbi yẹn kan o.
Báwo ló ṣe wá jẹ́ tán jẹ́ pé ẹ̀yin wọ́n fẹ̀sùn kàn?
Bẹ́ẹ̀, ọjọ́ yẹn tí mo ṣe, kódà mo ń fọṣọ lẹ́kùlé nílé ni wọ́n á fi ọlọ́pàá wá gbé mi ní Friday, last week Friday. Wọ́n ní àwọn ń wá Aisha ní ilé. Before then, ó máa wá sọ́dọ̀ mi tó máa ń ṣe lọ́dọ̀ mi ní Olómi, tó máa ti kúrò ní ṣọ́ọ̀bù. Senior ló máa ń kọ́ aṣọ ọ̀dọ̀ mi, tó aṣọ ni mò ń ta, senior ló kọ́ máa aṣọ ọ̀dọ̀ mi. Lẹ́yìn ìgbà yẹn, mo dẹ̀ máa ń bá àbúrò mi kan sọ̀rọ̀ lórí fóònù. Ó wá ní òun náà fẹ́ kí n bá àbúrò mi kí n bá a sọ̀rọ̀. Mo dẹ̀ ní èmi ò kí ń ṣe nǹkan báyẹn tí mi ì mọ ẹ́rí before tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò kí èmi ò mọ, mi ì mọ kankan pẹ̀. So mo wá ní màá bẹ bábàlì kì í sọ̀rọ̀. Mo dẹ̀ pé ìyẹn, ó ní ẹ gbọ́dọ̀ rí mọ́mí àti daddy rẹ̀. Ìgbà tí mo béèrè, ó ní mọ́mí òun, ó ní daddy òun ti kú, pé mọ́mí òun pé wọ́n ti remarry, wọ́n wà ní Ìjẹ̀bú Òde, ní pé wọn kì í wálé, pé tí wọ́n wálé gan òun lè mọ́mọ́ tí wọ́n ti fi lọ padà. So ó wá di lọ́jọ́ yẹn, mo lọ sí church ni. Ó ṣáà pè mí, ó ní bọ̀dọ̀ òun ẹni á pè mí lórí fóònù. Ó ní ẹ̀lò, ẹ káàárọ̀. Mo ní ẹ káàárọ̀ sà. Pé ta ló ń sọ̀rọ̀? Ó ní ẹ̀gbọ́n Aisha ni. Ó ní tó ń pòun sí ní pé tóun bá ti dé, táwọn bá ti dé jáde, àmọ́ ayọ̀jú sí mi pé àwọn ti kó 2,000 fáìṣà, kí n jọ kí n máa wọn yá wọn, kí n yá 3,000 sí pé báwọn ṣe kí n kó fi lọ ṣe test. Mo dẹ̀ kówó fún un. Kódà mi mọ tó ó wá di nínú ìrọ̀lẹ́ yẹn tí mo sáré church dé, mo wá ní kó wá mi mú ìrọ̀lẹ́ yẹn, mi tí ì rí gan sẹ̀. Mo wá rí ọ̀rẹ́ ra wọn, ọmọ kan, cousin rẹ̀ ni wọ́n jọ ń gbélé. So tọmọ yẹn ṣe, mo rà ní ṣáìṣà sọ̀ kan báyìí fún ọ torí èmi èyí ṣe nǹkan. Mọ́mì rẹ̀ nǹkan, ó ní wọn sì ń lé ọmọ ìlú àṣà mọ́mì rẹ̀ pé wọn ìgbé Ìbàdàn, ní pé Ìjẹ̀bú náà ni wọ́n ní òkè. Alẹ́ jẹ́ ìyẹn tó ṣe wá dé, mo ní bá mú ìwé ọwọ́ rẹ̀, bá mú ìwé ọwọ́ rẹ̀. Mo ṣáà gbàwé yẹn lọ́wọ́ rẹ̀, ó wà lọ́dọ̀ mi. Wọ́n á ní tó bá ti di ní ọjọ́ kejì, wọ́n á fún un lówó ọ̀kadà pé kó mọ̀ lọlé. Bá ọjọ́ kejì pé màá jọ lọ sí ọ̀dọ̀ grandma rẹ̀, àbẹ̀jọ máa lọ síbẹ̀. Ọjọ́ yẹn ni wọ́n sọ pé ó sá nílé. Àárọ̀ ọjọ́ yẹn, mo kàn tó gbá lọ níta ni wọ́n bá sọ pé ẹ káàárọ̀, àwọn béèrè ọmọ ìjàmbá. Mo ní láti bò, mo lé mi náà nìyí. Wọ́n ní àwọn ìjọ Aisha làwọn béèrè. Mo ní Aisha alẹ́ àná ló ti kúrò nígbà pé mi ì tí ì rí ní òní, pé kí ló dé? Wọ́n ló sá lé, pé kò súnlé lánàá. Mo ní à Aisha. Wọ́n sà fún mi nọ́mbà, wọ́n ní ẹ fún mi nọ́mbà yín. Èmi náà gba nọ́mbà wọn. Ó wá di nírọ̀lẹ́ tí mò ń ti chọ́ọ̀chì bọ̀, mo wá rí wọn, wọ́n gbé sórí ọ̀kadà, wọ́n jọ kọjá lọ. Wọ́n wá ní kí wọ́n gbé lálọ́nà òun ní ẹ̀yìn kínní mi ní ṣọ́ọ̀bù. Mo dẹ̀ gbé lálọ́nà yẹn fún wọn.
Ta ló gbé sórí ọ̀kadà?
Mọ́mì rẹ̀.
Ok.
Wọ́n dà kan padà rí ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ wọn, wọ́n wá gbé sórí ọ̀kadà, wọn lọ. Alẹ́ jẹ́ ìyẹn tó wá dé mọ́ ní Aisha, ṣé pé òun parọ́ fún mi? Mọ́mì rẹ̀ wà ní after yẹn kíní kan. Mo ní wò àti wà àti mọ́mì rẹ̀, èsì tí mọ́mì rẹ̀ sọ fún mi lọ́jọ́ yẹn tó ń receive call níta lọ́jọ́ yẹn, wọ́n ní àwọn ò lọ fà fún family àbálẹ̀ pé àwọn ọmọkùnrin wálé kó bá wọn kò lè mọ̀ dà wọn láwọn torí àwọn ní ọjọ́ òkú táwọn ń lọ kíní kan máa ṣé family dẹ̀ ni. Wọ́n ní Aisha wò àti wo àti kíní yẹn pé mi ì ṣe yẹn kán mọ́. Mo yọwọ́ mọ́ àbúrò mi náà sọ pé kó mọ́ ọ lọ, pé òun ò ṣe mọ́, pé mi kódà èmi gan ti lé pé àti júmi àti gbogbo wọn àti Aisha pé kọ́mọ̀dé sí ọ̀dọ̀ mi mọ́. Mo ti lé gbogbo wọn dànù pé ọ̀dọ̀ mi. Ó wá pẹ́ sígbà náà, Aisha bá ní èsì tí mo sọ fún lọ́jọ́ yẹn lálẹ́ yẹn pé mọ́jọ́dọ̀ mi mọ́ o, mi ìfẹ́ wà láà family, mọ́jọ́ mi mọ́. Mo sì lé lọ́jọ́ yẹn mo lé. Èsì tó fún mi ní pé òun lọ sí pé òun lọ bá mọ́mí ọ̀rẹ́ òun, ọ̀rẹ́ òun kan náà ti lọ, pé mọ́mí ọ̀rẹ́ òun lọ bá wọn ṣe. Mo ní mọ́ ọ lọ torí mo lè dànù lọ́jọ́ yẹn ni, mi lè parọ́, mo lé ni. So ó wá pẹ́ bí ọjọ́ wo, Aisha àwọn sínú ìwà padà wá sọ fún mi pé Aisha mọ̀ ti sá lọ lé. Mo ní òun àti family ẹ̀ ní kò sí nǹkan tó kàn mí nígbà tí mo bí tí ó bá sá lọ. Ó ṣàpẹ́ bí ọ̀sẹ̀ kẹta náà wá gbé mi, that means last week Friday náà wá gbé mi.
Ìyá Kí ni wọ́n pè?
Jama náà wá gbé mi ní tájẹ́ẹ̀tì pé Èmi ni mo gbé Aisha lọ sí travel àbí Libya, pé ní èmi ti á jẹ́ mi ìra Aisha pé àtijọ́ wo mo ti lè kó ọ̀dọ̀ mi tipẹ́tipẹ́.
Kí ló dé tí wọ́n á fi yín lẹ̀ ní target?
Wọ́n ní pé kí n lọ wá wá. Wọ́n ní pé táwọn bá ti mọ́lé ní pé ṣé mo lè rí jáde, ní pé àǹdẹ̀ kí mo tí màá ṣe. Wọ́n ní pé àwọn wá mú, ó jí fóònù grandma yẹn lọ, grandma wọn, ó jí fóònù wọn lọ. Àwọn ní pé ká lọ, ní pé kí n lọ wá owó tí màá fi track nọ́mbà yẹn wá. Òun náà fi mí lẹ́lẹ́jọ́ yẹn ní Saudi.
Ṣé tí wàá ní nọ́mbà yẹn track?
Àti nọ́mbà yẹn, ìgbà tí wọ́n wá gbé mi níjọ́ Tuesday ní ìbàyìí táwọn wá, àwọn ní pé Aisha message àwọn lórí, pé ẹnìkan message àwọn lórí fóònù pé bẹ́ẹ̀ kò kí n ṣe voice ọmọ àwọn nìyẹn. Wọ́n dẹ̀ dá lóhùn pé àwọn ti gbọ́. Wọ́n á ní kó fún mi ní nọ́mbà yẹn àti ọ̀hún fọ́tò yẹn, pé kémi náà fi wá ọmọ yẹn, pé kí n lọ fún wọn ní police station, pé nọ́mbà kan ló ti ní ọmọ yìí fi message wọn o, bó ṣòun ni bí òṣòun ni o, kán bá mi wá síta. Wọn dẹ̀ fún mi ní nọ́mbà òun la tún fi wá sí ìbà lálẹ́ yìí.
Ẹ tí wàá padà lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn?
Mo ti gbogbo ẹni táwọn gbogbo tí mo ṣe kó ìbà lọ́jọ́ Wednesday, àwọn lọ́jọ́ Tuesday yẹn, mo ti pè wọ́n. Wọ́n dẹ̀ sì ní pé kí n máa attend, pé nígbà tí kó gbogbo pátá, àbúrò mi tó wà ń bẹ̀ àtàwọn àǹtí yẹn, gbogbo pátá náà ti pè. Wọ́n sì ní pé àwọn mú lọ sí embassy, fọ́tò rẹ̀ pé àwọn fi hàn ní embassy, pé ìfúnkan tó àti wọ bẹ̀gán làwọn ti dá padà, pé àwọn òwò pé àwọn bá mi dá padà, pé kìíní kó ṣe fi ọ̀nà kó lọ́rùn mi torí mi mọ̀ nǹkan parẹ̀. Èmi náà ni mo gbé kúrò nílé.
Ṣé bẹ́ẹ̀ ṣe rojọ́ lọ́dọ̀ ọlọ́pàá náà ni?
Bẹ́ẹ̀ ni, mi ń parọ́.
Ó ti parọ́ ti fọ́tò tuntun fún un. Òun ló lọ bá a ṣe test o. Ìwé test mi lọ́dọ̀ àwọn ọlọ́pàá mo ti yà sọ ìwọ ló mú lọ ṣe test, torí táwọn ọlọ́pàá náà gbé ní nǹkan tó sọnù.
Èmi ò mú lọ sí test o. Ṣọ́ọ̀ṣì ni mo wà.
Oníwọ̀n ló mú lọ ṣe test, nǹkan tó sọ lóun fún 2,000, 3,000.
3,000.
Pé mo fún kún bá mi wọ́n mọ̀ mi, ìyá jàmọ́ bá wọ́n mọ̀ mi, wọ́n ló wọ́n mọ̀ mi lọ sí Libya o.
Èmi ò mọ́ mọ́ wọn lọ.
Wọ́n ló wọ́n mọ̀ mi lọ sí Libya, bá wọ́n mọ̀ mi wá o. Wọ́n lọ ṣe test fún sí sẹ́ni test ẹ̀ sí Libya, ó ti sẹ́ni fọ́tò rẹ̀ sí Libya.
Wọ́n ti pè àbúrò mi tó wà bẹ́ẹ̀, wọ́n ti pè, kò sí mi ì mọ bí tọ́mọ lọ, mi ì mọ́ mọ́. Mo ti mi
Òun ló bá ṣe test, ó ti sẹ́ni test rẹ̀ sí Libya, ó ti sẹ́ni fọ́tò rẹ̀ sí Libya.
Ìyá Aisha àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Lórí tẹ̀ ń yọra ẹ̀ lẹ́nu. Ìyá Jama.
Sá.
Bó ṣe rojọ́ ń tọ́ ọlọ́pàá ni?
Gbogbo ẹ̀ náà wọ́n gba statement.
Bó ṣe rojọ́ náà ló ròyìn?
Bẹ́ẹ̀ ni sà.
Bó ló ṣe á wálé? Bí a ká mú ẹ lọ sí NAPTIP, ó kúrò ní tọlọ́pàá. Bóyá sábúrò ẹ tó wà ní Libya tó ń wò wá báyìí?
Mi mọ, kò mi mọ, kò ní fóònù, àǹtí Bùsáyọ̀.
Wò ó, tábúrò ẹ tó wà ní Libya bá ń wò wá, tó bá mú Aisha wá ńlọ ẹ kí wọn náà tó rí gbòòrò ọmọdé má wulẹ̀ sọ. Mo wá láìpẹ́, má worry, má worry, má worry. Ó ṣe àfi Kúránì Ọlọ́run búra. Bó ṣe wà yìí, bó bá fi Kúránì búra, ànígbà. Máa gbọ́, ìyá Jamal, bó fi Bíbélì gan búra, ànígbà, torí àmì tó ń ṣe inú méjèèjì gan báyìí, ìtọ́wọ́ ẹ̀ bá ti bà ní. Bí wọ́n gan ṣe rojọ́, àbúrò rẹ ló wà lọ́hùn, mọ́ bá mi ká lọ o, ìwọ lọ bá ṣe test.
Mi mú lọ, ó fi nọ́mbà ẹni yẹn pè mí, ó lẹ́gbọ̀n òun, ó lẹ́gbọ̀n.
Ó wá fún ẹ ní test àbí?
Ó fún mi ní 2,000, ó lé àwọn kò.
Ìgbà tó ṣe test tán, ó wá fún ẹ àbí?
Èyí mo gbà lọ́wọ́ rẹ̀.
Fún kíni?
Àwọn Júmi ní pé kò sọ nílé fáwọn, pé kò sọ nǹkan fún grandma.
Ta ní jẹ́ Júmi?
Ọmọ cousin ni wọ́n ní Júmi yẹn.
Ìgbà tó gba test lọ́wọ́ ẹ̀, kí ló fẹ́ fi ṣe test tó lọ ṣe tó wá fún ọ?
Ó ní pé kó ṣe test ni. Ó ní.
Ta ló sọ pé kó ṣe test?
Àbúrò mi yẹn.
Tó wà níbo?
Ní Libya.
Eh? Ah ah, má ṣe bẹ́ẹ̀.
Kó má mi wà ní.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ṣé police station target sílẹ̀ pé?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá máa lọ yàgàn kú o. Ah, ẹ wá máa lọ yàgàn kú. Àbúrò rẹ wà ní Libya, àwọn ọmọ tí máa jẹ sọ́dọ̀ ẹ̀ ń ṣe test. Ìwọ lọ́n bá àbúrò rẹ sọ̀rọ̀, lọ́mọ yẹn bá gba fóònù gbóhùn fẹ́ bá sọ̀rọ̀.
Rárá o.
Ṣé ọmọ ń bá àbúrò ẹ sọ̀rọ̀ rí àbí ó bá sọ̀rọ̀?
Bá sọ̀rọ̀ rí.
Àbẹ́yìn èèyàn, ṣé mo ṣé àbẹ́mi ni ìmọ̀ tí mò ń ṣe ni?
Ó ní ọmọ kan wà ní sukú àwọn Aisha lórúkọ. Ó ní ìgbà tí mi ti lé, tí mo ti ní pé tí mọ́mí ẹ̀ ti sọ statement yẹn, lèmi ti lè dànù. Báwo máa ṣe máa gba ọmọ tí mi mọ̀ tí mi mọ̀ tí mi mọ́lé rẹ̀?
Àbó ti lé ní. Ó yẹ kó yí ẹ pé Pé àbúrò rẹ̀.
Gbogbo ẹ̀ náà ti ṣe ní police station, gbogbo ẹ̀ pátápátá. Mo ní nọ́mbà ẹ̀hún, gbogbo ẹ̀ pátápátá ní ti ṣe níbẹ̀.
Bó ṣe ń sọ yìí, òun indict àwọn ọlọ́pàá yẹn. Ọlọ́run, indictment ni tó bá sọ pé o sọ gbogbo eléyìí tó ọlọ́pàá, o sì jáde, àbí?
Kí ẹ ṣe pé wọ́n fi mí lẹ̀ báyẹn o, wọ́n ní kí n lọ akéde pé wọ́n fi mí lẹ̀ o.
Gbogbo ohun tí wọ́n bá ní ọ lọ sí àwọn ọkọ ẹni ọmọ sí àtàwọn ẹbí ẹ̀, ìwọ wà ń bẹ̀ ní tí wọ́n yẹra ìṣà. That is child trafficking. Ọmọ yẹn, ọmọ 16 years ni. Nínú òfin Nàìjíríà, A nígbàgbọ́ pé kò tí ì lè dáronú tọkàn tí ó ṣe nínú ayé ẹ̀, ó dìgbà tó bá wọ 18.
Mi ò mọ ibi tó ti ṣe.
So gbogbo ohun tí wọ́n bá jẹ mọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá lọ́wọ́ nínú ẹ̀, child trafficking ni wọ́n ń pèrú ẹ̀. Is criminal under the law of Federal Republic of Nigeria. Èyí tó yẹ pé tí àwọn NAPTIP bá gbá àyàn mú, àwọn NAPTIP tí wọ́n bá gbá àyàn mú, ah, èèyàn mọ̀ lóhùn o, òun ò ṣerú ẹ̀ mọ́ o. But I like you, Mọ́mí Jamal. Ọlọ́run, mú nífẹ̀ẹ́ yín fún kinní kan. Ẹ mọ bá ṣe ń parọ́, ẹ mọ bá ṣe ń parọ́. Bẹ́ẹ̀ lọ́dọ̀ ọmọkùnrin kan ń parọ́ fún mi láàárọ̀. Mo wá sọ fún pé, you know what, lẹ́gbẹ̀gbẹ́ tear a sheet of paper, kọ irọ́ ń dáadáa, kó mark ẹ̀, kó wrong ẹ̀, kó make sure kó perfect, kó tó gbé wá bá mi. Ó wá ṣàṣẹ̀ṣe calculation ẹ̀ nígbà tó wá rí ètò ń pa fọ́gà ẹ̀ wrong lóòótọ́ o. Ọ̀gá aláyé, mò ń parọ́ fún yín ní ó jẹ́ ìjẹ́ nígbà tó ẹ ìyá Jamal, honestly, ẹ mọ̀ sọ̀rọ̀ yìí.
Alhaji, mi mọ́ ọmọ wọn lọ.
Mo mọ̀.
Mi mọ́ ọmọ wọn lọ.
Honestly, ẹ wọ́n mọ̀ wọn lọ lóòótọ́.
Kọ́ pé.
Ara ò ní wọ̀fà bí onígbọ̀wọ́ abániyáwó lára ni. This is the same style tí ẹ̀yin alárinà máa ń lò, bí kẹ́ ẹ gbé kọ́ náà ni kí wọ́n gbọ́ pẹ̀mbẹ́ nìkan sọ̀rọ̀ kọ́ wa ní pé àwọn náà dẹ̀ ní interest kinní kan, àbí kẹ́ ẹ mọ́ bọ́mọ kan sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ yín. Irú ẹ̀yin tẹ́sí máa ń lò náà ni ẹ̀yin àwọn tí ọmọ ẹ̀yin tí ọmọ kéékèèké bá máa ń rìn sí lọ́dọ̀ báwọn, bí ó bá jẹ́ hairdresser, yóò jẹ́ ti rán sọ abẹ́ tí máa ta ìpápánu nǹkan kan fún àwọn ọmọ iléèwé girama, nítorí pé area of concentration wọn nìyẹn. The reason tí ọ̀rọ̀ yìí ò fi lè jọ èmi lójú ni pé ikún wọ́n ní ikún ó lè ní ọ ibi ẹni ọmọ jẹ́ pàmọ́ ni. Ó ní kì í ṣe bí ìhun ó ní tóun bá ti ń kọjá lóko ẹ̀pà báyìí, fúnra ẹ̀pà ni ọmọ kó sì ń lápò kórókóró. Ó ní tó ṣẹlẹ̀ nu torí tá a bá mọ̀ ṣe bí idán ní rí, torí pé a kì í ṣe mímọ̀ ṣe bọ̀, torí pé a ti ń ṣe ní gbogbo ìgbà, a dẹ̀ ti listen sí explanation ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mọ́mí Jamal, ẹ máa lọlé. Mọ́mí Aisha, ẹ máa lọlé. Òní ní Friday. Mo fún mọ́mí Jamal ní Saturday, mo fún wọn ní Sunday. Tó bá di Monday, mo mọ̀ pé àbúrò wọn tó wà ní Libya yóò ti mọ̀ wípé nǹkan ti yíwọ́. Ètò wa likely ni pé ó ṣeé ṣe kí wọ́n sì wà lójú ọ̀nà kán mọ́ ti débẹ̀, ṣùgbọ́n tí ó jẹ́ kí ìyá Jamal mọ̀ pé ọ̀ràn ńlá ló ń dá, ẹ lọ bá mi kó àwọn méjèèjì tó wà ń tàn wá kí n fi wọ́n ṣe specimen fún ìyá Jamal, èyí tí ò lè rìn mọ́ àti èyí tó jẹ́ pé apá kan àtẹsẹ̀ kan ti lọ inú àwọn ọmọ kéékèèké bí irú wọn tẹ̀ ń kó lọ Libya. Ọ̀ya, ìyá Aisha, ṣé ń wo àwọn ẹni yìí? Ẹ̀yìn kámẹ́rà sóun wò wọ́n. Ọ̀ya, ìwọ ni ọkọ́kọ́ rìn báyìí, ìwọ ni ọkọ́kọ́ rìn. Ẹnì kan àbọ̀dé Libya nu tún rìn báyìí. Sẹ́wọ́n pápá kan àtẹsẹ̀ kan ò ṣiṣẹ́ mọ́? Àbọ̀dé Libya nu. Ọ̀ya, ìwọ náà rìn. Ọ̀ya, máa bọ̀ báyìí. Sọ fún mi, níbo ló ti kàdánwò ẹ lẹ́sẹ̀ yìí? Bọ́, súnmọ́ mi, súnmọ́ mi. Ẹ wọ ọmọ ọ ọ pẹ̀lẹ́. Ọ̀ya, súnmọ́ wájú díẹ̀ sí, súnmọ́ wájú díẹ̀ sí, pẹ̀lẹ́. Ọ̀ya, bó ló ti kàdánwò ẹsẹ̀ yìí?
Libya ni sà.
Ọ̀nà ìsàlàyé bó ṣe jẹ́ fún wa.
Ìgbà tí mo lọ sí Libya.
Ìyá Jamal, máa wo ó, máa bo wọn àwọn obìnrin ọ̀nà Aisha. Ọ̀ya.
Ìgbà tí mo lọ sí Libya, àwọn mọ́tò tí a máa ń gun, àwọn ọkùnrin máa ń di igi mú níbẹ̀. Ibẹ̀ ló ti kọ́kọ́ gba igi mọ́ mi ní ẹsẹ̀. Ẹsẹ̀ yẹn dùn mí títí tí mo fi dé Libya.
Igi náà gbá mọ́ lẹ́sẹ̀ báwọn, wọ́n fọ́gi mọ́ lẹ́sẹ̀ nu níbi itan, níbi hips báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ìgbà tí mo jẹ̀ dé Libya, dókítà ní bọ́gà mi bọ̀ kò treat mi, ó gbé mi lọ sí ibi iṣẹ́ bẹ̀. Mo máa ń lọ ibi iṣẹ́ bẹ̀, kò jẹ́ kí n fún mi lóògùn. Ibi tí mo ti wá fẹ́ nu iná, torí a máa ń gbé ladder, a máa fi nu iná tó yẹ pé ó máa ń jìnnà gan bẹ́ẹ̀, mo ti ré bọ́lá torí ladder títí títí tí bọ́gà mi jẹ́ treat mi.
Ó tún fẹsẹ̀ yẹn gbálẹ̀ again.
Mo ré bọ́lá torí ladder again. Bọ́gà mi jẹ́ ní tán bá gbé mi wálé, òun máa tà mí sílé aṣẹ́wó. Mo jẹ̀ wá ń rọ́jú títí títí mo fi san owó ẹ̀tàn pẹ̀lú iṣẹ́ láì lògùn, láì sinmi. Ìrẹsẹ̀ yẹn fi wá worst sí, tó wá rí pé mi lè lọ bí iṣẹ́ mọ́.
Ó ti worst sí báyìí.
Bẹ́ẹ̀ sà, tó fi di pé mi lè lọ bí iṣẹ́ mọ́.
Ní ìsìn, èló ló wá mú bọ̀?
Nothing, sir.
Ó mú nǹkan kan bọ̀ ju pé ọ̀dà aláàbò ara bọ̀ lọ ni. Ọ̀yà ọ̀yà, pẹ̀lẹ́, má lọ bẹ̀, pẹ̀lẹ́. Ọwọ́ ilé àbí ìwọ náà fẹ́ sọ̀rọ̀ ni? Ọwọ́ ilé ti tó, ẹ má lọ ta, ẹ pẹ̀lẹ́, ẹ má lọ ta. Mo fẹ́ kátẹ́gùn gidi ọ̀fẹ́ sí wọn níbi ìdí ẹ̀ ni o, kí n tó kó wọn lọ lú wọn ní ẹ ṣe dé kọ́ yìí o. Ó burú jù báyìí lọ ń gbà wọn dé o. Ẹ wá jókòó báyìí, yáyì, wá jókòó. Níbo ló ti ń bọ̀? Ẹ wá jókòó, ẹ jókòó. Eléyìí sẹ́ ń dé láti Libya báyìí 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 ni o. Ìyá, ẹ jókòó. Ah ooo, ẹ bá ń pè kánú àwọn ọmọ wọn, mo fẹ́ bínú nǹkan kan, wọn kọ́ mọ̀ bínú. Bá ń pè kánú àwọn ọmọ wọn, bá ń pè kánú wọn. Ẹ tí mo bí léèrè ọ̀rọ̀, kọ́mọ bọ̀, kọ́mọ bọ̀, bá ń pè, bá ń pè. Níjọ́ mo ti ń kígbe, ẹ má lọ Libya, ẹ má lọ Libya, eré lẹ rò pé mò ń ṣe àbí? Ẹ má lọ Libya, ẹ má lọ Libya. Ẹ̀yìn mo bí ọlẹ́rìí kan jẹ níta ń bẹ̀ ń.
Ẹ sọ wípé nínú tí n bá rí ikú àbí Libya, èwo ni màá lọ? Mo wá ní pé ikú.
Mo ní tó bá tún sọ.
Ẹni pé tí n bá rí Libya àbí ikú, pé èwo ni mo máa mú? Mo wá ní pé ikú.
Kàkà kọ́ ọ lọ Libya, ọ̀yà kú ni.
Bẹ́ẹ̀ ni sà.
O sì ní kú lágbára Ọlọ́run. Ẹ ìyá, ẹgbẹ́rún sí máìkì mà ẹ rí pé sọkúsọ ní sọ, ó ní kàkà kó ń lọ Libya, wọn ọ̀yà kú ni.
Kò ń ṣèsọkúsọ, òdodo ọ̀rọ̀ ló sọ sà.
Ẹ̀ẹ́.
Òdodo ọ̀rọ̀ ló sọ sà.
Bẹ́ẹ̀ náà ṣe dé yìí, tẹ́ ẹ bá ní kẹ́ ẹ padà sí Libya ńkọ́?
Ọlọ́run ò ní jẹ́.
Ọlọ́run ò ní jẹ́.
Díẹ̀ ló kù kó pa mí, Ọlọ́run ló kó mi yọ ni.
Ó yá, ìwọ máa lọ, ìwọ máa lọ, ìwọ máa lọ. Ìyá Aisha, máa gbọ́ o. Ìyá Jamali, máa gbọ́. Bóòlù ọ̀nà Libya o, ẹ káàbọ̀.
Ẹ̀rọ sà, ẹ kalẹ́ sà.
Ó kọ yín àti bí ẹ ti dé àti bí ẹ ti ń bọ̀ àti bí ẹ ń lọ.
Orúkọ mi ni Olúwatóyìn Ayíbọyìn Olúwatóyìn. So
Mo bọ̀, mo bá kí ní ọ̀bọ sí ilé ẹnu dáadáa, ẹ̀yin ẹ súnmọ́ wájú díẹ̀ sí máìkì tiwa, wọn súnmọ́ ni, ẹ ṣeun.
Mo máa ń gbọ́ ètò yín dáadáa tẹ́lẹ̀ nígbà tí fóònù mi fi dà. So fóònù ni mo kọ́kọ́ ní, fóònù ni mo rà ló kọ́kọ́ fa problem fún mi.
Ní Libya.
Ní Libya, because fóònù yẹn kò ń ṣe tuntun ni mo rà á, àlòkù ni mo ra fóònù yẹn. But nígbà tí mo rà á, mo ṣáà ń lò ó. Agent àràbù tó gbé mi lọ síbi iṣẹ́ mi ṣáà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bó ti lọ wo status mi, bó ṣe share gbogbo fóònù mi, nọ́mbà mi, contract mi, bó ṣe share rẹ̀ káàkiri, ó lọ ṣe copy rẹ̀, ó gbé sí edit. So Nàìjíríà, ẹni tó èmi àtọmọ mi lájọ lọ, because ọmọ yẹn ó fẹ́ ṣe freedom, ó ti kọ́ ṣe, ó fẹ́ ṣe freedom, òun ló fi ní òun ó lọ. So mo ṣáà ní kó má lọ, ó láfi túláàsì òun ó lọ. Bí mo ṣe tẹ̀lé nìyẹn pé mi lè fòun nìkan sílẹ̀ ìlú tí mi mọ̀ rí.
Ọmọ nǹkan ló jẹ́ kẹ́yìn lọ.
Ọmọ yẹn ló jẹ́ kí n lọ wípé ìlú tí mi mọ̀ rí, mi lè fi sílẹ̀ kó lọ. So later, ìgbà tá a dọ̀hún, kálukú pínyà, ó lọ sí ọ̀dọ̀ bọ́gà tí èmi náà lọ sọ́dọ̀ bọ́gà mi, mo ń ṣiṣẹ́, òun náà ń ṣiṣẹ́. Ìgbà tó di pé ó sanwó bọ́gà ẹ̀ tán, mo pe connection tó ṣe connection mi fún bọ́gà mi. So ẹnì yẹn tí bá ti pe ọmọ yẹn, kò ní jẹ́ kí n rí bá sọ̀rọ̀. Ẹnì yẹn wá ní kí n lọ sọ́dọ̀ rẹ̀ so that tí bá ti wà ní ìkíà rẹ̀, màá lè máa fi ẹ̀mí ọmọ yẹn mí, kò ní jẹ́ pé àá jìnnà síra wa. Ẹ wo bí mo ṣe wà lọ́dọ̀ ẹ̀ tó, kò fi àyè sílẹ̀ láti rí ọmọ yẹn bá sọ̀rọ̀. Ọmọ yẹn sanwó tán, mo ní kó jẹ́ kí n fún un ní account number. Ọmọ yẹn ti gbowó 4 months. Ọdún kan náà bá a dámọ̀ràn ká tó kúrò ní Nàìjíríà. Ọdún kan àtoṣù 3 ló gbà lọ́wọ́ rẹ̀. So later, ọmọ yẹn ṣiṣẹ́ 4 months. Later, iṣẹ́ 4 months yẹn, ó ṣe sọ pé ọlọ́pàá mú ni ẹ wò láti inú oṣù kẹfà, ọmọ yẹn wà ní station. Ọmọ tó sanwó ọdún kan àtoṣù 3 fún ẹ, kò tiẹ̀ yà sí, kò họ́ lára rárá. Later, tí má ṣáà ti fẹ́ pè lórí fóònù yẹn, Kò fi àyè sílẹ̀ láti pè. Ìgbà tí fóònù yẹn ṣáà ń dà mí láàmú, bí mo ṣe lọ ta fóònù yẹn ni. Mo wá tún fún un lówó. Mo ta fóònù yẹn, mo rà á ní 500 dinar. So ìgbà tí mo tà á, mo tà á ní 150 dinar. Mo wá ní àwọn ọmọ tó wà nílé tí wọ́n wà ní school, màá lè máa rí wọn bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kójọ kó bá mi ra fóònù kékeré. Bílà ló tún lọ rà wá fún mi. Bílà yẹn wọ́n tún gbé sí edit, wọ́n tún lọ ṣe copy òun náà. Kò sí mi ní movement. Tí n bá ti lọ sílé àràbù báyìí, àràbù máa lù mí ni. Kódà bí mo ṣe wálé yìí, aṣọ ẹyọ kan tó wà lọ́rùn mi ní jàlábíà yìí.
Aṣọ kan tẹ́ ẹ mú bọ̀ rèé?
Aṣọ kan tí mo mú bọ̀ ni.
Láti ìgbà wo lẹ ti lọ?
Láti 2023.
Ah!
Kódà later, ìgbà owó tí owó iṣẹ́ ọmọ yẹn ó tún wà lọ́wọ́ rẹ̀, mo ní kó tiẹ̀ fún mi lówó iṣẹ́ yẹn, kò kówó yẹn kalẹ̀.
Ọmọ yín wá wà prison?
Ó wà ń bẹ̀. Mo dẹ̀ lọ sí embassy. Aisha gan lórúkọ rẹ̀. Mo lọ sí embassy.
Police station ló wà àbí prison?
Police station ló wà.
Ok.
So station kan wà tó máa ń deport èèyàn, tó jẹ́ pé wọn ò kì í gbẹ̀bẹ̀ ń bẹ̀. Ó di dandan wọ́n máa deport ẹ̀ ni. Ìgbà tí mi ṣáà rí ibi tí mo lè gbé mọ́, mo lọ síwájú embassy. Ibẹ̀ ni mò ń sùn fún odidi one month níta gbangba ní títì. Ibẹ̀ ni mo sùn fún one month. Ìgbà tó di pé ara mi fẹ́ máa gbọ̀n, tára mi ò gbé mọ́, òun ni mo ní kí n máa bọ̀ wálé. So ìgbà tí wọ́n tún gbé mi wálé, wọ́n ní ẹ̀ plane ló máa gbé wa. Wọ́n ṣáà gbé plane red kan báyìí kalẹ̀. Plane yẹn, àárín inú igbó kan báyìí ló ìmọ̀ pé bóyá plane máa ń rìn lẹ́lẹ̀. Plane yẹn ò fò lókè, lẹ́lẹ̀ ló ti rìn. Kódà ìhun tá a fi rìn kò tó one hour Inú ilé kan, inú ilé yẹn, gíláàsì ló wà ní gbogbo ara rẹ̀ báyìí.
tó fi dé Nàìjíríà.
Ibẹ̀ náà lọ já wa sí nínú igbó yẹn. Gbogbo àwọn tó kù mí, wọ́n kó wọn lálẹ́ yẹn. Wọ́n ní kí wọ́n wá fún 5,000. Ẹni tí wọ́n gba 9,000 lọ́wọ́ rẹ̀ pé àwọn máa mú wọn lọ sí parking. Èmi kò sówó kankan lọ́wọ́ mi. Later láàárọ̀, ẹnì kan sá sọ fún mi torí fóònù yẹn, ìgbà tí kọ́lọ́ọ̀dì kan wà lórí rẹ̀, àwọn kọ́lọ́ọ̀dì yẹn, kọ́lọ́ọ̀dì tí ò dáa ni. Èmi mo sá ṣe prayer tí àwọn kọ́lọ́ọ̀dì yẹn tó fi lọ, tó fi kúrò ní orí fóònù yẹn, because gbogbo èèyàn ló ń sick, ẹlòmíì fọ́ lójú, ẹni tó yẹ pé tó bá dúró báyìí, níbi tó dúró bẹ́ẹ̀ ló máa máa tọ̀ sára gbogbo ẹ̀. Èmi ni mo ṣe prayer tí gbogbo ẹ̀ fi lọ. Bí mo ṣe lọ sí embassy tó, àwọn embassy wò mí ṣe láàánú. Inú igbó náà tún gbé mi lọ. Tẹ́ bá rí nǹkan tí wọ́n fi gbé mi láti ìjàrún tá a ti gbéra, gbogbo inú igbó, gbogbo inú oko àwọn Haúsá, gbogbo ibẹ̀ náà ń gbé mi káàkiri kó tó di wípé ó di àárọ̀ yìí kí n tó dé.
Ọmọ ìlú wo gan ni?
Ọmọ Gànà ni mí.
Ọmọ Gànà ni. Bó láti wá rọ ọmọ yín báyìí? Kí ló kọ rẹ̀?
Christiana Ọlámídé.
Ó wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí?
Ó wà ń bẹ̀.
Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ló ṣẹ̀?
So ó ní lálẹ́, torí mo lọ sí prison yẹn, àjọlọ àti ìyá kan ni. So lálẹ́, ó ní wọ́n ní kóun lọ mú nǹkan wá nínú mọ́tò. Ìgbà tóun dẹ̀ débẹ̀, òun ò rí. Òun wá padà sẹ́yìn pé tó òun ò rí nǹkan tẹ́ ní kóun mú wá o. Ó ní wọ́n bá ní kóun lọ sùn. Bó ṣe dàárọ̀ tí wọ́n wá jẹ pójí 5,000 dinar gbé nìyí. Láti inú oṣù kẹfà ni wọ́n ti tì í mọ́lẹ̀.
Torí 5,000 dinar ló sì wà ní ẹ̀wọ̀n láti oṣù kẹfà.
Wọ́n ti tì í mọ́lẹ̀.
Ẹ ìbéèrè wa ni pé àti ẹ̀ mọ̀ gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí nígbà tẹ́ wà ní tẹ́ ń lọ sùn ta tẹ́ ń lọ sùn gbogbo ẹ̀ ẹ̀rọ ọmọ Nàìjíríà tẹ́ lè sáájú ń bẹ̀.
Àìmọye ọmọ Nàìjíríà òun ò ṣe, kódà kò sọmọ Nàìjíríà tó ṣe mí láàánú. Kò sí ọmọ Nàìjíríà tó ṣe mí láàánú. Bẹ́ńbàṣì ti ṣe tó. Kódà àwọ̀ kọ́lọ́ọ̀dì yẹn gbogbo wọn gan mọ̀. Later tí bá ti ṣe prayer báyìí, àwọn àràbó máa ń gbọ́ prayer mi tí n bá ṣe. Wọ́n máa fi ń ka Kùránì, wọ́n máa ń gbé Kùránì jáde tí n bá ti Ìmọ̀rú àwọ̀, àwọn àwọ̀ blue bí àwọ̀ kinní tó wà lórí.
Èwo ní jẹ́ kọ́lọ́ọ̀dì?
Àwọn àwọ̀ blue kan wà lórí fóònù yẹn.
Nǹkan ti ṣẹlẹ̀ o.
Àwọn àwọ̀ blue yẹn wà lórí fóònù. Kódà tẹ bá rí ìṣọwọ́ táwọn àràbù ṣe ń ṣe ọmọ Nàìjíríà ní Libya nísìnyí, kò yí sí rárá.
Ìgbà wo lẹ ti kúrò Libya tẹ́ fi ṣẹ̀ dé?
Àná, ìjárun ni mo ti gbéra.
Àwọn tó mọ tẹ́ mọ bá ṣiṣẹ́, wọ́n máa ń nà yín?
Wọ́n máa ń nà mí o.
Wọ́n àdẹ́bí nǹkan kan gbá yín lórí?
Wọ́n fi anything bá mi lérí.
Ẹ sì jábọ́ ìgbà tẹ́ ń gòkè ní àwọn tẹ́ mọ́ fi ṣe.
Anything ò ṣe mí dárí. Nǹkan kí ò ṣe mí, mo wà òkè.
Ọ̀rọ̀ yín ti ń tàsé o.
Ọ̀rọ̀ mi ò tà sí sáà, nǹkan kí ò ṣe mí. Ọlọ́run ọba ń gbọ́.
Ẹ ṣọ́.
Nǹkan kí ò ṣe mí. Kódà tẹ́ bá pe ẹ́mbáàsì, wọ́n máa sọ̀rọ̀ nípasẹ̀ kọ́lọ́ọ̀dì tí mò ń sọ yẹn.
Wọ́n máa sọ̀rọ̀ nípa
Kọ́lọ́ọ̀dì àdúrà ni wọ́n pa kọ́lọ́ọ̀dì rẹ lórí fóònù. Ìyẹn ò ìyẹn tà sí gan.
Daddy, kò tà sí, Ọlọ́run ọba ń gbọ́, kó má dàá fẹ́ni tó bá parọ́. Níbi ọ̀rọ̀ fóònù mi náà dẹ̀ ní tí bá ti lọ síbi iṣẹ́, wọ́n á máa pariwo bọ́gà mi, wọ́n á máa ṣe gbá, wọ́n á máa ṣe.
Bó lẹ ṣe bó lára yín báyìí?
Ẹ̀kẹ́ kí o ṣe mí.
No, nǹkan kan ò ṣe yín lẹ́rìn láti fọ́jọ́ 5 ẹ̀ ń sùn ta nínú òtútù.
Kíní ni mo wọ̀, mọ́tò tírélà ni mo wọ̀.
Bó lẹ tún ti rí tírélà tẹ wọ̀?
À ń sùn lójú ọ̀nà. Láti Kánò ni mo ti gbé tírélà.
Bó lẹ ṣe dé Kánò gan?
Ibi tí mọ́rúwá jẹ́, ibi tí pléènì já wa sí, àti bẹ̀lẹ́ nìkan ti help mi tó fi machine gbé mi dé Kánò. Ibi tó já mi sí gẹ̀ kò ń ṣe Kánò gan, kò ń ṣe Kánò gan, àti bẹ̀ lẹ́ni yẹn ṣáà ti help mi tí wọ́n ti fà mí fún mọ́tò tírélà. Tírélà yẹn ni mò ń bá bọ̀ díẹ̀ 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 tí mo fi dé lánàá.
Ìyá àjàmá, ṣe ẹ ti rí Dubai, ẹ ti rí Libya, Aisha wà báyìí. Bó lẹ wá fẹ́ lọ báyìí?
So nǹkan tó jẹ́ tó gbé mi wá nìyẹn. Ìgbà tí mò ń bọ̀, kódà mo tọrọ owó ní Kánò ni mo fi rí owó mọ́tò tó gbé mi dé bí báyìí. So ni mo wá fi wò pé kí n wá sọ́dọ̀ yín, bóyá máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run, kí n tiẹ̀ rí owó mọ́tò tí màá fi padà sékòó, torí Èkó ni bàbá ọmọ mi wà.
Ṣé kìí ṣe pé bàbá ọmọ tó wà Kristiana náà ní Èkó náà wà?
Kò ń ṣèkó ló wà.
Torí yóò béèrè ọmọ rẹ o.
Kò ń ṣèkó.
Owó mọ́tò Èkó, Ọlọ́run ó ṣèyàn á fún yín lówó mọ́tò láàárọ̀ ọ̀la tẹ́ máa lọ sẹ́kọ̀ọ́. Yeah, she's normal but traumatized. Yes, she's normal but wọ́n ti wà traumatized. You are right. Wọ́n bá ṣe díẹ̀ sí i, wọ́n bá ṣe díẹ̀, wọ́n bá lu Nàìjíríà díẹ̀ sí i, tátẹ́gùn fẹ́ sí wọn dáadáa, wọ́n máa wà ókè. Ẹ dìde, wọ́n á fún yín lówó mọ́tò láàárọ̀ ọ̀la, ẹ máa lọ. Ìyá Jamal, pé àbúrò rẹ mọ̀ ń wago, mo tiẹ̀ tún ti ń waste time nínú time rẹ. Ọjọ́ Monday á pàdé Aisha, Ọlọ́run ó sọ dé ojú bá ń lọ, ẹ máa lọ.
Ẹ kàlẹ́, orúkọ yín?
Orúkọ mi ni Dámiláre.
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 Láti bo?
Láti Àdọ́gba ni mo ti wá.
Àdọ́gba, kí ló ṣẹlẹ̀?
N tó ṣẹlẹ̀ ni pé àwọn bàbá sẹ́lẹ̀ kan náà pa àbúrò mi o níṣìrọ̀lẹ́ yìí.
Rárá, rárá.
Ìṣẹ̀lẹ̀ kàyéfì ńlá sì ni.
Kò dá, ẹ má sọ pé bàbá ṣẹlẹ̀ kan pa àbúrò yín torí kò dá yín lójú. Ẹ tí Rárá, ẹ ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ ni.
Tó dá mi lójú ni.
Ẹ tí ẹ lè sọ pé bàbá ṣẹlẹ̀ kan pa àbúrò yín.
N tó ṣẹlẹ̀ Ẹ má bínú N tó ṣẹlẹ̀ ní sà, ní dédé bí ọwọ́ aago bí ìrọ̀lẹ́ bí aago 5 lọ́mọ àbúrò mi, ó jẹ́ ẹni tó yẹ pé kò sẹ́ni tó mọ̀ ládùúgbò, gbajúmọ̀ gan.
Ẹ má ti sọ báwọn. Ẹ ṣàlàyé síwájú.
Ó máa ń ṣeré lọ, bẹ́ẹ̀ ló sì máa ṣeré padà wá, bóyá bí nǹkan bí after like 20 minutes á ṣeré padà wá nulẹ̀. So ó ṣàdí bí ìrọ̀lẹ́ yìí bí aago 5, àti expect pé yẹ kó ti padà wọlé, kó ti ṣeré wọlé padà, àṣàrí àti mo tún rábúrò mi kejì rẹ pé bí a kò lọ yẹ̀wò kó wo gbogbo tó máa ń ṣeré lọ, àárí kò padà wá. Ló bá di pé bóyá kí èmi náà tẹ̀lé lọ, mo ṣáà tẹ̀lé àbúrò mi lọ yẹn. Mo tún wá lọ sí ọ̀nà ibi school wọn níbi pápá, pé ọ̀nà ibi tó sábà máa ń jẹ lọ, tó máa ń ṣeré lọ nìyẹn. By the time tí màá fi dé padà, mi ì bá wọn yà nílé. So mo wá padà wá gbọ́ pé ìgbà táwọn náà fẹ́ ṣe tán, káwọn náà fẹ́ máa jáde, tó fẹ́ máa wá lọ, ìgbà yẹn daddy mi náà ti dé ni wọn ẹni yẹn nìkan wá wá tẹ́ni pé o àbúrò mi o, ó ti ọmọ kan Sunday, ó ti sínú kànga.
Ọmọ ọdún mélòó làbúrò yín yẹn?
Ọmọ ọdún 6 ni sà.
Ọmọ ọdún 6.
Bẹ́ẹ̀ ni.
Ok.
So wọ́n ló ti sínú kànga, wọ́n wá kó bàtà rẹ̀ wá nípa àbúrò mi ti.
Wọ́n kó bàtà ta ni wá?
Bàtà àbúrò mi.
Ni wọ́n kó wá?
Wọ́n kó wá bá wa.
Wá bá yín wípé àbúrò tiyín ó ti Sunday Sí kànga.
Ẹ. ọmọ àwọn sínú kànga. Sínú kànga.
Ok.
Ẹ̀ka bíi ti bó kò yé wa, àbúrò òun wá dà, òun dà tó láwọn gan ti ń wá bóòlù àbúrò sì ti ọmọ yẹn sínú kànga, kò lè jájà, kò lè sìn kankan.
Sunday yẹn, ọmọ ọdún mélòó lòun?
Bí 6 years náà ní, irọ́ náà ni wọ́n.
Irọ́ ni wọ́n.
Ẹ̀yìn o.
Ok.
So by the time yẹn ṣá, wọn ò kí à kí ṣáà mọ bọ o, kan wá o, wọ́n ṣáà tẹ̀lé wọn lọ gẹ́gẹ́ bá yẹn sọ. So bọ́n ṣe tẹ̀lé wọn débẹ̀, kànga wọn gan kì í ṣe kànga, bíi 12 feet ni ó fi jìn, bí àgbà odidi àgbàlagbà méjì tá a bá gbé lórí ara wọn ló fi jìn. So wọ́n rẹ́nu rẹ̀, so wọ́n ẹ̀ dé gan, omi òjò ní bẹ́ẹ̀ náà, bí omi green green báyìí ló ń bẹ́nu rẹ̀, bí omi òjò ló rọ̀ sí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn níbi àgbàlá wọn lẹ́yìn ó níbẹ̀. So wọ́n sọ wá dé báyìí kí ọmọ tí a wá dà pé kí náà kan, mo rò bí ọ̀rọ̀ ṣáà wọ̀n bẹ́ẹ̀, ó wá di ìjà. Léke ìgbà tí mo ti dé padà gan, mo padà wá lọ ń báyà pé kí ló tún ṣẹlẹ̀ o. Gbà náà wáyà explain fún mi. Ìgbà yẹn sì ìyá àti bàbá wọn gbọ́ Kankan mọ́ torí ó ti dìjà bẹ́ẹ̀ yẹn náà pé ọmọ tí àwọn àdá wa ti ń wá tipẹ́ sùn ìgbà tó ọmọ yẹn yín ọmọ tí wàá ti ọmọ yẹn sínú odò sẹ́ẹ̀ lè lẹ́pa wọn, ó jágbàlagbà tó yẹ pé ó lè sáré jù yín lọ, ẹ sì mú wálé, ẹ wá ń kó bàtà wá ọmọ dà. So ibi tó ti ń sin tó ti jọ́ fà tó jọ́ fà, wọ́n wá daddy àti mummy mi, wọ́n wá lọ sí police station gbà yẹn ipe ìwọ ọ̀run wò lélẹ́yìí àti wọ́ ọmọ fún bíi almost wákàtí kan. Táìmù tó ń sọ yìí, ó ti ń lọ bí àbí 6:30, torí ó ti ń pẹ́ gan, ó ti ń pẹ́ gan. So by the time yẹn, wọ́n pé èmi bàbá yẹn wà wájú ṣọ́ọ̀bù wa, èmi àti bàbá yẹn. So máa òkè èmi àti bàbá yẹn làwa jọ lọ. Ẹnìkan náà dẹ̀ wà lẹ́yìn ilé wa náà, bọ̀dá Ahmed. Àwọn jẹ́ àwọn náà pẹ̀lú ọ̀rẹ́ wọn kan náà dákẹ́ ọ̀rẹ́ wọn yẹn náà lórí àmì pé bẹ́ẹ̀ mo ṣe ń gbọ́, àwọn náà kó bàtà wá tọ́wá bá àwọn ìyá ń lé pé.
Ọ̀rẹ́ ta ni?
Ọ̀rẹ́ bọ̀dá Ahmed.
Ọ̀rẹ́ bọ̀dá Ahmed yẹn.
Ń bẹ lẹ́yìn ilé ọ̀dọ̀ wa yẹn náà ni. So èmi, bàbá àti àwọn méjèèjì, tọ́rọ̀ yẹn ti di wàhálà tó ìgbà gbogbo táàmì yẹn gan, àwọn ìyá tí wọ́n ti jọ lọ sí tọlọ́pàá bí nǹkan. So àwa padà lọ síbẹ̀ yẹn, ẹ̀yin kànga èmi wá lọ kí ọmọ igi sábà ṣe wá bí wọn kí wọ́n bóyá ọmọdé torí kì í sábà ṣe lọ ọ̀nà bẹ̀rù gan. So aṣáwo kànga yẹn, orí ìrìn trace omi ẹ̀kan báyìí bẹ́ẹ̀ kò ì trace omi ẹ̀kan rárá bí kànga yẹn gan mọ́ kí èyí àwa mú kí ọ parun níbi ilé kan báyìí, wọn àti kọ̀tán náà níbi bẹ́ẹ̀ àfi jẹ inú kànga yẹn pé ọmọ wa dà tán ní kò sómi gan bí yìí bó lẹ́sìn ní ẹ̀tú aṣáà ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, a ti fi ń gun, a tó wá fi yẹ bí omi yẹn ṣe
bẹ́ẹ̀ ṣe jìn tó.
Bá a ṣe fi wọn báyìí, àwa ayọ́jáde, a fi wọn ara wò. Ẹni tó fi wọn ara wò yẹn gángan ju mi lọ díẹ̀. So ó débi ọrùn wọn bí yìí, débi ẹnu ká fi wọn bó ṣe jìn sí pé kànga jí òun kò dẹ̀ sọ kán tán, kò kán tán. So aṣáà kò pẹ́ rẹ̀ báyìí, a gbá ariwo náà nínú sẹ̀lẹ̀ yẹn, bóyá ẹlẹ́mìí ni o àbí nǹkan, kò tiẹ̀ yé mi. Bá a ṣe wọlé lọ báyìí, torí àti wọlé gan, ibi kànga la kọ́kọ́ wò àti wọnú sẹ̀lẹ̀ gan. So kò pẹ́ ta wọlé báyìí rẹ̀ ké kí ló ṣẹlẹ̀ wípé tọmọ tọ̀rọ̀ mọ́ náà wá dé pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ọ̀rọ̀ ọ̀run ni kò tiẹ̀ tí gbàgbẹ́ kan yé wa pé àtẹ̀ nídìí ládà bá fẹ́ yẹnu kànga o. Bá ṣe bọ́ sí ju ibi tí kí ládà wà, ibi àyà bá wòlíì yẹn, wòlíì yẹn náà bẹ́ẹ̀ bá a sì gbé ládà, àwa ti bọ̀ nù kànga yẹn. So ọ̀rẹ́ bọ̀dá Ahmed yẹn ló wọnú kànga yẹn lóòótọ́, torí táìmù ò sí pé so bá ṣe gbé bá ṣe wọnú rẹ̀ báyìí náà, wọ́n ṣe ọkọ̀ fa bí ìdodo jáde kà ìyá mi tiẹ̀ tó kọjá kò pẹ́ rẹ̀ báyìí, òkú àbúrò mi náà gbé jáde o. Bọ́ ṣe fà ẹ́ torí bí ẹsẹ̀ báyìí náà ṣe fà àwọn kò lè wọnú omi yẹn tán, bómi yẹn ti mọ̀ débi yìí, omi yẹn ò da bí omi green rárá rárá.
Kò tí ì léfo gan.
Kò léfo gan, kò tiẹ̀ yé mi rárá, kò léfo.
Àbúrò tí yín tí wọ́n sọ pé ó ti ọmọ Sunday sí kànga lẹ́ padà bá nínú kànga yẹn.
ẹ̀yìn Sínú kànga kú, ẹni tó sínú kànga yè, bó ló ṣe plọ́ọ̀mù mọ́ra wọn. Kò pẹ́ wá ṣe yọ ọmọ ẹ̀ jáde síta báyìí pé jìnnìjìnnì bómi pé kò pẹ́ rẹ̀ báyìí àgbè. Mo fẹ́ mọ tẹ́ gan kí nǹkan kò jáde lẹ́nu rẹ̀ gan, bí mo ṣe tẹ̀ tó, ó kàn ebi lòún jáde, oúnjẹ tó jẹ sínú. Kò pẹ́ rẹ̀ báyìí, àgbè lọ sí hospital àdọ́gba ní ọ̀nà health center. Kò pẹ́ rẹ̀ báyìí, wọ́n yẹ àwọn ọmọ tá a tẹ̀ báyìí tètè àtẹ́ǹdì sí wa. So wọ́n yẹ wọ́n wo stethoscope àti lórúkọ ẹ̀, wọ́n fi ọgbọ́n heartbeat ẹ̀, wọ́n wo gbígbà wọ́n láwọn ò gbúrò ẹ̀mí ẹ̀kan lára ẹ̀ mọ́. Ok, ṣé omi lásán ni pé ó yẹ ká lè wá nǹkan sí pé wọ́n làwọn kò sẹ́mi ẹ̀kan lára rẹ̀ mọ́, ní pé ká má bínú pé àlẹ́ lè jó wà níbí àlẹ́ fọ́ lọ́ngì tó èrò ti ń sú ọmọ ọmọ, kò sẹ́ni tí ó mọ̀ ládùúgbò. Èrò ti pé gbogbo wájú hospital yẹn, èrò ti pé jọ sílé gan.
Ọmọ ọdún 6.
Ọmọ ọdún 6 péré ni. Kò pẹ́ rẹ̀ báyìí ni òrìrì ẹ̀ tí wàá rí pé ó ti ń pọ̀ jù gan.
Ṣé bí mummy yín lọ sí station?
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tí kún station bí sáwọn náà pé ẹ dúró, bó lẹ́sìn ní kí n gbé òkú àbúrò mi lọ lé, ṣé kíyà mi dé bòkú ọmọ ń lé ni? Ẹ ní sùúrù díẹ̀ sí i. Ọlọ́pàá náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sàṣọ pé rárá, dókítà gbọ́dọ̀ dí o, ó ti ń dín gbá, ó ti ń dà o, pé ṣẹ́ẹ̀rì pa fẹ́ sọ hospital àwọn ló kọ ni wọ́n òkè ó normal bọ̀, ẹ ṣe ní sùúrù díẹ̀ sí i.
Ṣé ọmọ ẹ ní?
Ó nìyẹn.
Kí lorúkọ ẹ?
Ó nìyẹn.
Kí lorúkọ ẹ?
Adémídé ni.
Adémídé. Ah. Ó ti kú báyìí.
Ìgbà yìí. Kan kò sì sí ọmọ tí wọn kò sú àpò omi lára rẹ̀.
Ẹni tó wá pè yín gan pé ọmọ yín ti ó ti ọmọ tó àwọn sí kànga, níbo lẹ́yìn wà báyìí gan? Ó ti wà ń sẹ́ẹ̀lì báyìí, ó ti dára. Ẹ gbọ́ ohun tárákùnrin yẹn sọ dáadáa ni.
Ṣe àfàìmọ̀ kọ́kọ́
Àbúrò wọn, àbúrò rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 6.
Bí ó ti bọ́kọ gbé. Kọ́kọ́rọ́
Adémídé àbí? Adémídé.
Nílùú Marí o. Kọ́kọ́rọ́ alátẹ.
A máa ṣeré ládùúgbò, ṣeré lọ ilé kejì, ṣeré wá àtàwọn ọ̀rẹ́, aṣeré káàkiri, apadà wálé.
Kì máa yí ara wọn o. Kọ́kọ́rọ́ alátẹ. Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan.
Ó wá ṣeré jáde lónìí, ó ṣeré jáde lónìí.
Gbéra wọn síbò. Kọ́kọ́rọ́ alátẹ.
Bí 20 ìṣẹ́jú, bí 30 ìṣẹ́jú, ó lè lọ kó padà. Wọn ò kí ló ṣẹlẹ̀, àwọn ò mà tí ì rí Adémídé.
Kọ́kọ́ bí ó ti báyà.
Kò pẹ́ kò jìnnà ní arákùnrin kan wá wípé bàtà ọmọ yín Adémídé, ó mà ti ọmọ àwọn kan sí kànga, bàtà rẹ̀ rèé. Kànga bó o lọ́mọ ṣe tìyàn sí kànga tẹ́wàá filẹ̀ tẹ́ ẹ̀ ní ra amúsíkún, ẹ sì rí pé ó tìyàn sí kànga. Ó di pé wàhálà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́mọ káàkiri, wá káàkiri, wá káàkiri, ni wọ́n wá tiẹ̀ wá rìn lọ bí ibi odò tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Wọ́n rí kànga kan tí wọ́n gbẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Kànga yìí wọ́n rẹ́, ṣùgbọ́n kò sí ìdérí lórí ẹ̀, wọ́n dé wọ́n ó ti wá kànga, omi ọ̀hún ti wá, kìí ṣe omi tí wọ́n ń pọn gbogbo ìgbà, bíi kí omi bí àgbàrá tàbí kí òjò máa rọ̀ bì kan kó ti pẹ́ bẹ̀ òun ni. Ó wá lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ sì rèé, wọ́n sọ wọ́n nílé ìjọsìn kan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wò pé èéṣe, ó yá, ẹ wá ọparun. Wọ́n ti ọparun bọ inú kànga tí wọ́n sọ yìí, wọ́n rí i pé ọ̀nà jì, ó jì díẹ̀, omi ò sì pọ̀, bó ló ti á jẹ́. Ọkàn wọn ò balẹ̀, ìní wọ́n fi wá wọlé lọ tìǹ níbi ilé ìjọsìn. Ó yá, fún wa ládàá. Wọ́n bá ti àkàbà, wọ́n tì í bọ̀bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ọwọ́ tí wọ́n ti bọ́, wọ́n kọ́ fa dòrò kan jáde tó ti já bẹ̀, bí àwọn pọn mi, ó ti já bẹ̀, ó ti pẹ́ bẹ̀. Ìgbà tí wọ́n tọwọ́ bọ̀ lẹ́ẹ̀kejì, wọ́n dá ẹsẹ̀ kan mú. Ẹsẹ̀ ẹni tí wọ́n gbámú yìí, ẹsẹ̀ Adémídé ni o. Ìgbà wọn fà á jáde, ó mà ti jọ lọ́rùn nípè. Ẹ̀gbọ́n rẹ̀ gbé bíi ká du ẹ̀mí ẹ̀, ó di ilé ìwòsàn. Gbà wọ́n délé ìwòsàn, wọ́n yẹ̀ wò, BID ni. Ariwo wá pọ̀. Màmá Adémídé ló jókòó yìí. Ẹ pẹ̀lẹ́. Òun ni last born ni o. Ṣé àwọn ó ti máa ń ṣeré bá wọn bọ̀, àwọn tí máa ń bá wọn ṣeré tẹ́lẹ̀ ni àbí?
Kò bá ọmọ yẹn ṣe rí, mi dá ọmọ yẹn mọ̀.
Ìyẹn Sunday tí wọ́n sọ yìí.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tó mọ ọmọ yẹn ládùúgbò wa. Èní gan, àwọn ibi tó máa ń ṣe tó ládùúgbò náà ní ṣọ́ọ̀bù yìí wà ló jẹ́ kó máa ń lọ, wọ́n mọ̀ káàkiri tòsí ibi àwọn èèyàn wá wà náà ló máa Kò tún wá jẹ lọ lẹ́nìíra tó mo ra bọ́ọ̀ fún láàárọ̀ yìí.
jẹ lọ.
Àwọn ọmọ ẹ̀ wá bá mi ṣọdún, àwọn méjì, àwọn náà lọmọ boys bíi 3 3 years kan tọ́kọ wá, wọ́n wá jọ ń fi ke bottle, empty bottle náà fi ń play ball. Mo ní láti jáde lọ ra bọ́ọ̀ fún wọn kọ́ lè ṣeré dáadáa. Kékeré eléyìí tó jẹ́ kọ́ ra, mo ra kékeré fún un. Bọ́ọ̀ ni wọ́n ń pè tó bá kọ̀ bọ́ síta lẹ́nu gate, torí gate méjèèjì tó wà ní kọ́pà ó mọ̀ ọ́ sí. Tó bá lọ, wọ́n á ra nǹkan fún un torí ọmọ tó dá mọ̀ dáadáa ni. Á mú wá sílé, kò dáa jẹ́ láti ẹ̀ ń ṣeré nǹkan ẹ̀ máa pín fáwọn yòókù. Eléyà máa sọ pé òòró ní ìwọ́ tó yẹ pé jẹ́wọ́ nìkan ló máa ní, wọ́n pín fún everybody, òòtún ké létò tí wàá pẹ́ ju bó ṣe máa ń wọnú ilé lọ inú kọ́ńpà níwájú mi, òun náà ti ń ṣeré ojú dẹ̀ǹdẹ̀ mi láàmú pẹ̀lú orí fífọ́. Mo ṣàlàyé dàmọ́ wá bí àwọn ẹgbẹ́ ìṣẹ́jú ìṣẹ́jú.
Ìdè tí inú ó tù lálẹ́, ogun yín ọ̀sẹ̀.
Àmín.
Ìbànújẹ́ yín ó dayọ̀.
Àmín.
Ẹkún yín ó dẹ̀rín. Sẹ́kún mi dẹ̀rín, màmá ẹ bá ń kọ́ sẹ́kún mi dẹ̀rín ooo, sọ́bàánújẹ́ mi dayọ̀, sẹ́kún mi dẹ̀rín, ẹkún yín ó dẹ̀rín. Ọyá, ìgbẹ́nu sí microphone, ẹ sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín. Ẹ má dàkọ yín, ẹ má dàkọ yín, kámẹ́rà ò ní dọ́dọ̀ yín, ẹ má dàkọ yín, èmi nìkan wọ́n mọ̀ wò báyìí. Ọyá.
Ọkọ mi tún kú ní 2006. Àti ìgbà ọmọ tá a ti ń kó àwọn ọmọ márààrún kiri. Ìgbà tí ó di 2019, first born mi, ó kó lọ ilé, kó tí ju oṣù 5 lọ. Bẹ́ẹ̀ lọ́mọ mi gbé kọ́dé. Wọ́n bá wá pè mí, wọ́n sá pè mí lórí sẹ́ẹ̀tì, mọ́ mi, ẹ̀ máa bọ̀. Kí ló dé, bàbá Yọ̀mídé? Ó ní ikọ́ mu. Nígbà tí ń délé rẹ̀, mo ti bọ́ ọmọ mi tó ti làágùn. Kí ló dé? Wọ́n lọ ìbátẹ̀yẹn jẹ́ ní kankan bí mo ṣe máa náà ni mo wúwa.
Mo sá sáré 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 láti 2019, mo lọ usage. Ìgbà tí mo dé usage, mo tọ́jú rẹ̀ tọ́jú rẹ̀, wọ́n sá ti ṣáájú wájọ́ tó pọ̀sù kan tá a délé báyìí. Alẹ́ lọmọ mi ṣaláìsí. Mo ṣàtúnṣe biribiri, mo sábà ní ọ̀fọ̀ ọmọ mi. Sẹ́kọ̀ọ́ mi ọtún bẹ́ẹ̀rì ààrẹ báyìí. Ó náà ṣàtún wúkọ́. Ìgbà tí bàbá wọn fi wúkọ́ ní wúkọ́ ló fi bẹ̀rẹ̀. Ó wúkọ́ ọ̀pọ̀ ẹ̀jẹ̀. Ìgbà tí first born mi náà bẹ̀rẹ̀, mo ní bóun ló ti jẹ́ bàbá Ayọ̀mídé, ó ní òun lọ bí iṣẹ́. Òun sá wúkọ́, òun sá pa àwọn ọgọ́n pé òun lè wakọ̀ mọ́ o. Ah, mo ní tèmi mọ́ bá mi. Ó ní ẹ sá kọ̀ òun, àwọn ọgọ́n sábẹ̀rẹ̀ sí mú lọ sí hospital. Àti hospital ni mo ti tẹ́wọ́ gba nǹkan mi láti 2009, láti 2019 títí tẹ̀lé 2021 ọmọ mi jáde láyé. Kò pọ́sùn méjì o, àbúrò náà tó ń gbà, òun náà tó ń pọ ẹ̀jẹ̀. Èkó lọ́wọ́ àti ti ń ṣiṣẹ́. Wọ́n sàdọ̀gbọ́n tó mú wálé láti ìgbà mọ́sá ti kò mọ́ di ìsinyìí o. Ọmọ mi ń gbé níbi skeleton ni ó wá ń ta ní ìsinyìí. Wọ́n sì gidigidigidi, wọ́n ní àwọn èèyàn rẹ̀ gbogbo tó kálukú sáré sáré bá mi dé. Wọ́n ní ẹlọ́kọ̀ mi ló lọ́ọ́ tọ́jú bọ́ kíní kan mọ́ tó tọ́jú bọ́. Ìbára ayé lẹ́yìn bá wíjọ́ sẹ́yìn mọ́ bọ́kù ọ̀run wíjọ́ ni. Ìmọ̀ bí ó tọ́jú bẹ́ẹ̀ mi ìyáálé rẹ̀. First born mi, second born mi tó ń bẹ́ ń ta o. Àwọn mi bẹ́ ń ta kọ́ ọmọ Nàìjíríà ọgbà mi. Kí n má sunkún ọmọ. Wàhálà mi sì pọ̀jù wọn lẹ́nìkan ṣàánú mi. Mo ń yí wọn lóko àbárùmọ́ lọ gbálẹ̀ lálàkà lọ́yọ̀. Ni mo fi ń tọ́jú ọmọ mi tí ò gbádùn o. Àtọmọ ọmọ mi méjì tó kú ti ń bẹ lọ́dọ̀ mi. Ọmọ Nàìjíríà ṣàánú mi. Ìrírí eléyìí rí o.
Màmá, màmá.
Sáà.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ n béèrè béèrè kan. Ṣé kìí ṣe pé ikọ́ yẹn jẹ́ bí ikọ́ asthma àbí kí ni wọ́n pè é? Ikọ́ ẹ́?
Àti lọ usage, wọ́n ti àti lọ usage, wọ́n ti bá ní tọ́jú rẹ̀.
Ṣé kò ṣe tuberculosis?
Wọ́n ti tọ́jú rẹ̀, kò ṣe tuberculosis kankan, aláàjì o.
Ṣé kìí ṣe kọfí?
Kèéṣe o, kèéṣe o.
Ṣé kìí ṣe pé wọ́n jogún ẹ̀ lára bàbá wọn?
Mo jogún rẹ̀ mi ọmọ ibi tọ́lọ̀ tójú bọ̀ tí nǹkan fi mọ́ náà tó náà fi ń wúkọ́ tí fi ń kọ́ ikọ́ náà lọ pa. Ẹ wá wo 2006, 2006, 2019. Ẹ̀yẹ́ ká tiẹ̀ pé kọ́ sí mọ́ náà ní yọ́sà ti rèmi ìyá àtijọ́ ń gbé ní gbogbo wájọ lọ tọ́jú rẹ̀ general hospital lọ́yọ̀ọ́ ni. Ẹ ṣàánú mi o. Sẹ́kọ̀ọ́ bọ̀ mi tó ń bẹ lórí ara ẹ̀kọ́, ọmọ Nàìjíríà gbà mí. Kò sí nǹkan kan alákàmọ́ ń lọ tí mo ti ń lọ ṣiṣẹ́ tí mo fi ń tọ́jú ọmọ mi o. Ilé nìkan lẹ́yìn Ọlọ́run mo wá mẹ́rẹ̀ pé ẹ dákun, wọn lágídígbò kan bẹ mú mi débẹ̀, ẹ bá mú mi débẹ̀, júwe fún mi. Àwọn ọ̀rẹ́ ọmọ mi wọ́n dáwọ́ jọ fún mi. Wọ́n ní sẹ́yìn mọ̀mọ́ ní wọ́n mọ̀ bẹ́ẹ̀ wọ́n rẹ̀ ní tí ó gbà mí kí n sọ̀rọ̀ mi fọmọ Nàìjíríà. Ìdí wọn sì tún wí, wọ́n ní kódà kò tí ì tún pin sórí ètí tó ń bẹ yìí o. Wọ́n ní ètí ìtún pin kò tí ì dúró lórí eléyìí kọ́ lọ́mọ tó ń gbé Zá.
Màmá, màmá, màmá. Kí ni wọ́n ló ṣe lọ hospital?
Àti dé hospital.
Kí wọ́n ló ṣe?
TB wọ́n pe àti tó TB kò sì ṣe TB, wọ́n ní àmọ̀lé fẹsẹ̀ ẹlẹ́tọ̀ ni.
Tí wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́?
Wọ́n ní àmọ̀lé fẹsẹ̀ ẹlẹ́tọ̀ ni, aláàjì.
Hospital wọn náà sọ bá?
General hospital alọ́bẹ̀ Ọba Adéyẹmí, gbogbo ẹ̀ ni mo kiri ká. Ìgbà tẹ̀gbọ́n náà usage ó pọ̀sùn kan gédégbé tí mo dé.
Àbúrò èyí tó mú nìsín kọ́?
Ṣé ètò mú nìsín?
Àbúrò, àwọn àbúrò rẹ̀ ńkọ́?
Àwọn àbúrò rẹ̀ ń bẹ.
Ṣé ká sálábàárò yín?
Ẹ sálábàárò mi, ẹ̀ ní dààmú.
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Ẹ fọkàn balẹ̀, ẹ kọ́kọ́ calm down. Màmá, etí máa ń ṣèyàn láyé, nǹkan méjì ni. Gbogbo rẹ̀ wá wà lábẹ́ nǹkan ẹyọ kan. Ṣe rí nǹkan ẹyọ kan o, òun ló lágbára lórí gbogbo ohun tí ń ṣèyàn. Ọlọ́run, Ọlọ́run nìkan ló lè ṣèyàn. Ká kọ́kọ́ gbé síbi pé Ọlọ́run nìkan, kò sẹ́ni tó lè ṣèyàn lẹ́yìn Ọlọ́run, kò sí nǹkan kan tó lè ṣèyàn lẹ́yìn Ọlọ́run. Now, ṣé wàá rí Ọlọ́run tó lè ṣèyàn, ó ti wá dá àwọn kan tó yẹ pé nínú ẹbí wọn, wọ́n máa sanra ni. Tí hypertension bá pa bàbá, kí gbogbo tó bá pé high blood pressure ló pa bàbá, kí gbogbo àwọn ọmọ ọmọ yẹ̀ wò dáadáa ní gbogbo ìgbà, kí wọ́n sì ṣọ́ra fún un tó lè wú kíní jáde lára wọn. Number two, tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ ìtọ̀ ṣúgà ló pa bàbá, kí gbogbo àwọn ọmọ ń ṣọ́ra fún à ń jẹ ṣúgà, kí wọ́n sì máa yẹ ṣúgà tiwọn náà wò dáadáa. Ẹbí mi bẹ̀ tó yẹ pé ẹsẹ̀ ni ọmọ ro wọ́n, Bóyá orúnkún, oríṣiríṣi nǹkan lèèyàn máa ń jogún lára òbí èèyàn. Ọlọ́run ní fi bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ayé atúmọ̀ ṣe sábà bí ìṣe ìfìtínà èèyàn láti mú àṣẹ Ọlọ́run ṣẹ. Gbogbo ẹ̀ wà lọ lábẹ́ kádàrá Ọlọ́run. Ṣùgbọ́n níta fi máa sọ bí ni pé ẹni kádàrá ẹ̀ bá ti kò pé òní bọ́ ń bẹ̀, kò ní rí oní oògùn ìwòsàn, oní oògùn tí ó wo ti ń ṣe sàn, kódà bó bá rí yọ ọmọ lójú ni. Ìtẹ́ ní sí àwọn ọmọ yín yìí, àbárò yín tí màá ṣe ń bẹ̀ ni pé àwọn kinní yẹn ó máa tètè borí, téèyàn ó borí ẹ̀ téèyàn bá tètè mọ̀ kó tó pẹ́. Àtẹ̀yìn tẹ̀ ń tọ́jú wọn lọ́tẹ̀ ní ọ̀ràn yìí, ẹ ní the test. Àti gbogbo àwọn àbúrò wọn tó kù pátápátá, àwọn náà ní the test, torí pé ọ̀nà méjì ni pé ìkan ìtọ́jú kan wà spiritual, ìkan wà medical. Nítorí bá yẹ ká fi medical tọ́jú, tá a bá gbé lọ spiritual, à ń tanra wa jẹ ni. Nítorí bá yẹ ká fi spiritual tọ́jú, tá a bá gbé lọ medical, à ń tanra wa jẹ ni. Àwọn kankan bẹ tó bá ṣèyàn nú ayé, tí wọ́n bẹ fọ̀bẹ kàn báyìí, olóore lọ́nu, tí wọ́n bá láwọn la àwọn fẹ́ operate ẹ̀ tọ́rọ̀ kí wọ́n dì í bẹ̀, olóore lọ́nu o. Àwọn kankan sì ń bẹ, ẹ má wulẹ̀ fi nǹkan kan rá, ẹ jẹ́ wọn là wọn yọ kú ń bẹ̀ ni. Nígbà wọn ti sọ fún yín lọ́sítà pé tuberculosis ló ń ṣe àwọn ọmọ yín, á láti tọ́jú tuberculosis, torí pé nígbà tẹ́ náà wúkọ́ wọ́n pẹ̀jẹ̀, tuberculosis nìyẹn. That means èyí tó ń ṣe àwọn ọmọ yín, ó wà medically traced. Tó bá ti wà medically traced, ẹ jẹ́ ká address ẹ̀ medically, ẹ jẹ́ ká take care ẹ̀ medically. Èyí tẹ̀ ń gbé kiri, ṣé ẹ rántí pé ẹ gbé òun kiri nígbà tẹ̀ ń gbẹ́gbẹ́ kiri?
Nǹkan kan ò mú.
Ó sì wà lára rẹ̀, ṣùgbọ́n torí pé kò jẹ jáde, ẹ̀yin rò pé nǹkan kan ò mú. Ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò fún àwọn tó kù náà tí nǹkan kan ò tí ì mú, bá a ṣe ń tọ́jú eléyìí, torí pé tá a bá tètè tọ́jú rẹ̀ ńgbà yẹn ni kò ní í wù gbẹ dé level yìí. Ẹ dẹ̀ sọ́ra o, ẹ má sọ pé ìtòkùn ṣe kò lè ràn àbí nǹkan kan. Bóyá gbà tẹ́ ń tọ́jú ẹ̀gbọ́n gan, bóyá ló gan kò lára ẹ̀gbọ́n, ó likely. Ṣùgbọ́n màmá ọgbọ́n wíwò oògùn ẹ̀ wà o, ká sì lò bó ṣe yẹ ká lò ó. Tọmọ náà wà ńbo ló wà?
Ọwọ́ à ń ta.
Tọ Ọ̀yọ́ lẹ ti wá?
Ọ̀yọ́ la ti wá.
Ẹ tẹ ẹ bá ti dọ́yọ̀, tẹ ẹ kó result hospital wa?
Àkó wa.
Ṣé ẹ ti lọ Jericho ńbàdàn?
Àlọ́.
Ẹ wà lọ Jericho, nǹkan ẹyọ kan táwọn ń tọ́jú nù. Ṣé ẹ tún wá gbọ́, wọn ì tún gbowó tábà pé owó ìtọ́jú wọn ni wàhálà, wọn ì gbowó, wọn ì fara níyàn, àwọn owó nǹkan kéékèèké wọn máa gbà kẹlọ mówó tọ́pọ̀ wá. Ìjọba àgbáyé wọ́n ti gbé owó kan lẹ̀ àtijọba àpapọ̀ láti máa tọ́jú àwọn tí àìsàn yẹn bá ń ṣe. Ṣé ẹ mọ Jericho?
Èyí má bẹ́ẹ̀.
Tọ́ ẹ má wulẹ̀ lọ Ọ̀yọ́, ẹ já júwe Jericho fún yín láti bí níta ẹ bá tún wá bá bọ̀ Jericho kẹjá gbọ́, ẹ ní gbélé ìsìn bẹ́ẹ̀ ṣe gbẹ́gbẹ́ ẹ̀sùn.
Àmín.
Ẹ dìde.
Ẹ kalẹ́ sà.
Kí ló gbé yín dé?
Ah, Alhaji, ní tó gbé mi wá pọ̀.
Ọ̀pọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Tọ́.
Àkọ́kọ́, bóyá kí n sọ pé ìkórìíra. Ẹlẹ́ẹ̀kejì, mo máa ń jí nǹkan ní nǹkan. Mi wá ní jí nǹkan gidi bí nǹkan ₦50, bí nǹkan ₦100. Màá tún wá mú nǹkan yẹn tán, màá tún wá lọ sọ fáwọn ènìyàn pé mi mo mú nínú ẹ̀yìn wa pọ̀.
Is that not klepto or?
Ẹ̀sìn yà wá ti pọ̀ jù.
Wọ́n gbọ́ ẹ̀já rí ọ̀yá bọ́ta kàkà èrè ò tí ì kún tó wà lọ́tà mọ́ dàbí ìró. Wọ́n gbọ́ ẹ̀jẹ̀.
Fúnra mi màá tún wá pè wọ́n pé nǹkan tẹ́ fílẹ̀ èmi mo jí mú. Wọ́n tún wá máa nà mí, ẹ̀sìn yà ti wá pọ̀ jù. Nǹkan tí ẹ̀ ṣẹlẹ̀ lánàá, small phone kékeré ni. Àwọn ènìyàn wá pè, mo tún wá sọ fún wọn pé mi mo jí mú. Aláàjì ní pàṣẹ ni o lóde ní. Gbogbo àwọn èèyàn wá nà mí bẹ́ẹ̀. Mo dẹ̀ máa ń gbọ́ program yìí dáadáa, ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan ṣe sọ̀rọ̀ pé kí ló dé tí mi ò pe mọ́mì mi.
Mo wá sọ fẹ́ nìyẹn, mo ní mo ti sọ fún wọn, wọ́n ṣe kankan sí ẹnìyẹn wá ní kílódé mi lágídígbò mọ̀kàn mi ṣe sí nìyẹn. Àtàrà mo ti wà níbà.
Ó máa ń gbọ́ ètò yìí tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni sá.
Ṣùgbọ́n kí ẹ̀rẹ́ ò sí pé wàá wá.
Bẹ́ẹ̀ni sá.
Ah, kábíyèsí Olódùmarè. Mùsùlùmí ni wọ́n àbí Kìrìsìtẹ́nì?
Christian.
Ọtọ́ ọmọ ọdún mélòó?
37 years.
Ó ti lọ́kọ?
Bẹ́ẹ̀ni sá.
Ó ti bímọ?
Bẹ́ẹ̀ni sá.
Sọ pé ìdè mi já, ìdè mi já o, aleluya, mo délé ayọ̀, ìdè mi já, ó já pa o, ìdè mi já o, aleluya, mo délé. Ìdè rẹ ti já lálẹ́ yìí, o ò tún ṣẹ̀sín mọ́. Àwọn tó fi kórìíra sí ọlá náà ní kó ọmọ jalè káàkiri, ó mú tí ò wúlò, ó mú tó ò nídìí.
Alhaji, bí irú.
Irú?
Bẹ́ẹ̀ni sá.
Kí ló fi irú ṣe?
Kò yé mi, màá tún wà lọ́bẹ̀ pé mo ti jí mú. Yọ jáde nu aṣọ tí màá fi sí. Bí kan ₦100, mi ní mú kan 500, bí kan 200.
Ó dẹ̀ ń ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni sá. Company mo ti ń ṣiṣẹ́, ọ̀gá ni mí bẹ́ẹ̀.
Fọkàn balẹ̀, fọkàn balẹ̀, ọ wàá dúpẹ́.
Mi ò.
Ọ wàá dúpẹ́. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fàyè yọ ẹ́ lẹ́nu, tó fàtẹ́gùn láabi sí ọ, ojú ó tì í. Ah, má wulẹ̀ jẹ́ ń sọ pé ojú ó tì í. Mo dúpẹ́ lọ́wọ́ ń tọ̀ ni, mo dúpẹ́. Wọ́n fẹ́ kó o jí títí títí tí wọ́n ènà ẹ̀ pa ni, tó fi ronú kú, tó pokùnso. Ògo rẹ kò fẹ́ kó o rí lò rárá. Kábíyèsí Olódùmarè. Ọ ọ ṣùgbọ́n gbà tó ṣetán láti tú ọ lẹ̀, tàbí tọ́lọ́run fúnra rẹ̀ já àgbàmọ́, tó já ọgbà mọ́ lọ́wọ́, ilẹ̀ nìyẹn rán ọ létí àgídìgbò. Ó sì máa ń gbọ́ ètò yìí.
Mi lè má gbọ́. Mo tẹ̀ gbọ́ kan last week tí bàbá yẹn sọ pé ẹ ògbó 21 years. Mi lè má gbọ́. Bàbá tẹ̀ sọ pé owó rẹ̀ ti wà lẹ́nu.
O gbọ́ yẹn náà?
Bẹ́ẹ̀ ni sà. Woman kan náà wá bíbá náà tó lóun ò lè dá dìde náà lálábàárò táwọn onímárùwá gbé wá. Mi lè má gbọ́.
Nígbà tó ń gbọ́ pé ọ̀rọ̀ àwọn èèyàn ń gbọ́, tó sì mọ̀ pé wọn náà wà nùsòro, ó sì á wá.
Ọkàn mi ò lọ bẹ́ẹ̀ ni.
Káì, ọkàn rẹ ò lè wá bẹ́ẹ̀. Gbógun ọ̀bá sẹ́, ìdè òní tù, ọkàn rẹ ò ní wá bẹ́ẹ̀. Kò sáì mọ́ ṣe rẹ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́ alálẹ̀ náà, inú ọmọ bẹ́ẹ̀ lòmíì yóò mọ yín mú sí a, yóò mọ sọ̀sọkú sọ, torí pédè rẹ̀ ò tí ì já ni, torí pé ogun rẹ̀ ò tí ì ṣẹ́ ni. Ẹni ogun rẹ̀ ọ̀bá ṣẹ́ ò lè débi àwà yìí. Ṣébi tó ti wá òun lọlé lálẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ó dẹ̀ ń lọ ibiṣẹ́ láàárọ̀ la o.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà olóko ibiṣẹ́?
Ìgbà tá a bá tó parí production.
Wọ́n máa tó aago mélòó?
Ìgbà tó bá tó ṣe tán, ìgbà míì mo máa ń sùn bẹ̀. Ó lè jẹ́ 12 la tó máa ṣiṣẹ́, iléeṣẹ́ adìẹ mo ti ń ṣiṣẹ́.
Má sọ, má sọ, má jùwèé, má jùwèé, má jùwèé. Ìgbà wo ló ráyè?
Ìgbà tá a bá sì ní wà ní àlàyé.
Tó bá ti
Mi tiẹ̀ fẹ́ bọ́ta mọ́ gan, torí kò sí kí n bọ́ta, màṣáàrì kan tí màá jí mu ni, tí màá ti lè bọ́ta kúrò nílé báyìí, màṣáàrì kan tí màá jí mu ni.
Tó bá ṣèdáká tèmi, kódà mo fi oṣù bí ni kó kọ́kọ́ lọ ọbẹ̀ láàárọ̀ ọ̀la, kó wá wo pé kò sí mírẹ́kù bí kankan jọ̀dọ̀ Ọlọ́run lọ, kó wá mọ̀ pé Ọlọ́run gbàdúrà, kó wá mọ̀ pé agbára Ọlọ́run kọjá yẹ̀bùyẹ̀bù. Ah, tó o bá wo ìmọ̀ bó ṣe fẹ́ ṣe o, Ìjẹ̀bú o, ẹ book appointment bí ó ṣe rìn, ìgbà tí yóò ráyè, anytime tí wọ́n bá ti ráyè, àwa ti ráyè ń bí. Ó ti gbọ́, torí mo fẹ́ o tètè wá dúpẹ́. Ẹkún rẹ ti dẹ̀rí láṣẹ Ọlọ́run, agbára Ọlọ́run, ìdè rẹ ti já. Ẹ̀yin lẹ já aago chọ́ọ̀chì gbé.
Àwọn ọmọ mi ni.
Kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ yín ni wọ́n jẹ́ aago chọ́ọ̀chì gbé. Aago mélòó?
Mímọ́.
Ṣé chọ́ọ̀chì yín ni? Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Bó ló ṣe jẹ́?
Bí a last 2 weeks bá a sì dé church ní Sunday, àbá aago mọ́. Èmi dẹ́ni mo máa ń ti gbogbo ilẹ̀kùn church, èmi máa last kúrò ọ̀sá ìdí bí gbogbo aago àbá ń bẹ̀ mọ́. Wọ́n fáìní mi wípé mo mọ̀ ń pa àwọn tó wá jí aago yẹn gbé.
Pé bí àwọn lọ fi ṣe rituals àbí nǹkan kan ni. Wọ́n ṣáà ní kí n ra aago ní 30,000 wá. Owó yẹn mú sí ọ̀zù bí mo ṣe máa rí. Ìjọ ti ra méjì mi. Mo tún ṣe wá dé church ní ọjọ́ Saturday yìí pé kí n lọ ká lọ clean church. Mo bá di pé ibi ilẹ̀kùn tí ó máa ń ṣí sílẹ̀ yẹn, mo tún ti bá lẹ̀kùn yẹn ní ṣí sílẹ̀. Mo di pa aago méjì ta tún rà, mi ò rí aago yẹn mọ́. Mo pe àwọn àgbààgbà jọ pé yẹn tún ra aago mọ́. Wọn ní tó bá di Sunday.
Níbo ni church náà wà?
Ó wà ní Omilabu.
Omilabu, níbo nìyẹn náà?
Ní ọjọ́.
Ọjọ́ wa lọ́dọ̀ wa ń bì. Ok.
So máa lè mi mọ ẹni tó jí aago yẹn o, mo mọ ẹni tó jí.
Báwo lẹ ṣe mọ̀?
Due to pé boy yìí, ó ti ní different so many cases ládùúgbò tó máa ń jí nǹkan. Ọjọ́ tó fẹ́ pa, ọjọ́ yẹn mò ń lọ síbì kan ní election tá a ṣe lọ yìí, Saturday Sunday rẹ̀ náà fẹ́ pa boy yìí. Mo ṣe rí, mo sáré pé mọ́mí ẹ̀ tó jẹ́ olùdarí church yẹn pé mo rí boy yìí, wọ́n fẹ́ pa o. Wọ́n láwọn ò sí nípa àwọn travel. Wọ́n pe àwọn land association, wọ́n sá lọ bẹ̀, wọ́n rescue rẹ̀. Ìgbà tí mọ́mí ẹ̀ náà travel, ó gbé mattress mọ́mí ẹ̀, ó lọ tà á. So mo sáà ní pé ilé wọn dẹ̀ ní òun ní next fence sí church, three fence làjọ ń lò. Sílẹ̀kùn tẹ́lẹ̀ máa ń gbà wọlé yẹn ló next sí ọ̀dọ̀ wọn. So Saturday yẹn mo lọ bá ń lé bọ́ọ̀ yìí, mo ní ìwọ ló Jágo. Ó ní kí ni mo sì mọ̀? Mo ní kámẹ́rà wà nínú church bọ̀ ìwọ mọ̀. So kámẹ́rà yẹn bẹ̀ ni mo ti rí ọ, but church ò tí ì fún mi ní order láti wá sí anything fún ẹ. Mo ní mo sì fi ẹ́ sí ẹ̀pẹ́ tí wọ́n bá ti fún mi ní order, wàá di pé gbogbo lẹ́yìn àmọ́ wa wò tá a da gbogbo rẹ̀ tá a dáná sùn. So ẹ̀rù ń bà, kò sọ nǹkan kan, kò bá mi jiyàn. So àwọn tó jẹ́ ọ̀dọ́ asọ́nsá ní ká fi sílẹ̀ pé ńgbà tá a mú ní red handed pé a lè ṣe anything fún. But brother àtàjọ wáyé, àwọn sáyàrí lánàá, àmì àná Sunday yìí pé àwọn gbọ́dọ̀ rí bọ́ ẹ̀yẹn. Èmi kàn di wọ́n rọ̀lẹ́ àná ní tán gbé woman yìí lẹ́yìn tán wá bọ̀ èyí kí wọ́n rin ìrìn kan lánàá yẹn tí a rò fẹ́ kán mọ ibi tí bọ̀ yìí wà lásìkò náà mọ iṣẹ́ tọmọ yẹn ń sìn. Ìgbà tó dára ẹ̀ tán jí lọlé wọn, ọwọ́ aláwọn bọ̀ yìí yóò sìn lé àtọmọ kékeré bí kékeré ṣe yọjú nù gbà àwọn ọmọ tẹ ní òsínú lé nì. Wọ́n sá fọ́ọ̀sì wọnú ilé, wọ́n kàn àwọn ọmọ yẹn jáde. Wọ́n ti tẹ ọkùnrin jáde gan ládùúgbò gan lílù ti fẹ́ kọjá ẹ̀ tá à ń sọ yìí. So due to case kan tó ṣẹlẹ̀ tán ti ní ẹnìkan pa ládùúgbò wa, àwọn ọmọ mi sàn pé ká má jẹ́ kán ná much. Ìsàn pé bóò ni ẹ̀sìn wọlé tẹ̀ ń kọ aago gan. Èmi tí mo mọ tilẹ̀kùn ẹ dákun, ẹ ti fẹ́ yá mi wéèrè pé bóò lẹ̀sìn wọlé tí ń tilẹ̀kùn nítorí abálẹ̀kùn sísí. Ọ sá sọ báwọn sì máa lọ ń já, báwọn sì máa ń gbé burglary wọlé. Mo sá sí fídíò rẹ̀, fídíò yẹn wà bí báyìí. Ó máa gbé kékeré, á gbé wa burglary kékeré tó yẹ pé àgbàlagbà lè wọ̀bẹ̀. Àwa gbanu tọ́lẹ̀tì, a bọ́ sórí WC, àwa bọ́ọ̀lù àníkọlọ́ bóun sílẹ̀kùn main church gangan, àwa sì kó aago yẹn.
Aago nìkan máa kó?
Aago nìkan nípa àti offering tó bá bá nínú church.
Ẹ ń fi ọ, ok, ó ti yé mi, àwọn yẹn kàn fi síbẹ̀.
Ẹ àwọn bíi service, àwọn little offering pé àwọn kan wọ́n kàn drop 200 bá kan so ó máa kó.
Ẹ bá ń ṣe máìkì yẹn díẹ̀ kọ́ dẹnu ọmọ kí nǹkan bí léèrè tán fago ṣe ọtán ká tó máa ọ̀rọ̀ wọn yìí ó gùn díẹ̀. Bẹ̀rẹ̀ díẹ̀. Kí ni yóò jẹ́?
Mo lọ 17 sir.
Kí lẹ̀ ń fago ṣe?
À ń ta ní sà, tí mọ́mí ò bá fún wa lóúnjẹ, ọ̀tá bá jọ ní iṣu kọ̀ọ̀kan tó bá lé wa kúrò ní ilé àbí tó bá dá sí wa mọ́.
Wọ́n máa ń lé yín kúrò nílé?
Bẹ́ẹ̀.
Wọ́n á pa yín tì àbí?
Bẹ́ẹ̀, wọ́n máa kó ẹrù mi jáde.
Wọ́n á kẹ́rù ẹ̀ jáde. Kí ló dé tó fi máa ṣe bẹ́ẹ̀?
Bí sọ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mọ̀ kò rí mi náà, wọ́n máa sọ fún mi pé ìtìjú yẹn ti pọ̀ jù fún àwọn.
Ok, wọ́n á ní ìtìjú yẹn ti pọ̀ jù fáwọn.
Bẹ́ẹ̀ báyìí àwọn òdẹ̀dí stand yẹn.
Ìwọ máa ń jalè?
Bẹ́ẹ̀.
Ojú wa máa ń ti àwọn.
Bẹ́ẹ̀, kò dẹ̀ rí mi náà.
Kò wé àbí?
Bọ́ àwọn náà fà.
Mọ́mí ẹ̀ náà fà á?
Bẹ́ẹ̀ sà.
Kí ni mọ́mí ẹ̀ fi fà á?
Àwọn náà fà tó yẹ pé number one, in lọ school mọ́. Number two, tí n bá bá wọn sọ àwọn kan báyìí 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 tó máa fi help gbogbo wa, wọ́n máa stand against it pé irọ́, àwọn ò fẹ́ o.
Kí làwọn tó ń bá wọn sọ pé a kò ní kẹ́ ẹ ṣe yahoo?
Rárá sà, ó ní ọ̀rọ̀ kan tó yẹ pé mo sọ fún wọn pé mo fẹ́ lọ kọ́ṣẹ́.
Irú iṣẹ́ o?
And phone engineering. Mo wá bá wọn sọ, wọn wá sọ fún mi pé rárá, pé since táwọn jẹ́ òbí mi, àwọn náà máa bá mi decide. Wọ́n sábà mú mi lọ sí ibi iṣẹ́ bíi márùn. Mo dẹ̀ sọ fún wọn pé ibi iṣẹ́ márùn yẹn kò sí ní tí mo fẹ́ bẹ́ẹ̀, pé phone engineering yìí mo fẹ́. Mo lè bá wọn sọ títí títí wọn gbọ́. So àwọn nǹkan tó máa ń fa olè jíjà mi nìyẹn.
Ó dẹ̀ ní ó máa mọ̀ já ni àbí oníkò tẹ́wọ̀ náà lọ́rùn àbó já láti fi get back at your mom?
Rárá sà, mo jà láti fi jẹun àbí láti fi feed àbúrò mi, torí wọ́n ti ní káàbúrò mi náà kúrò nílé, ọmọ ọdún.
Ta ló kọ́ ẹsẹ̀ ìyàwó?
Anybody kọ́ mi ṣe yahoo.
Bóòlù sí wa mọ̀?
Mi ṣe yahoo sà.
Díẹ̀ ń wọ ẹ̀yìn ẹ̀, kọ̀yìn sí mi díẹ̀. Kọ̀yìn dáadáa dáadáa ní ẹ tẹ́lẹ̀. Bó is that right? Àwọn ọmọ ìlú àwọn ọlẹ́yìn lè sọ àwọn dàbẹ́, ṣé lóòótọ́ ni?
Daddy, wọn ló mọ̀ pé òótọ́ ló ń sọ, èmi mi mọ̀ pé òótọ́ ló ń sọ. Daddy, why mo wá sọ bẹ́ẹ̀, the reason why I say so is.
I don't understand. Èmi ni mo mọ̀ pé òótọ́ ló ń sọ.
Wọn fúnra rẹ̀ ló mọ̀ pé òótọ́ ló ń sọ, èmi mi mọ̀ pé òótọ́ ló ń sọ. The reason why tí mo wá sọ bẹ́ẹ̀ is that ọ̀rọ̀ yìí tí church yìí, as I told you before, church kò jẹ̀bi mọ́, kò jẹ̀bi lójú tèmi, because church, Ọlọ́run ló ní church. So ó ti lọ ń bẹ̀, first time kọ́ ló lọ ń bẹ̀, second time kọ́ ló lọ ń bẹ̀, if I'm not mistaken, third time kọ́.
Ẹ ní sùúrù, ẹ dúró, ẹ dúró. We have to suspend this program. Ó ti ń di kọ́kọ́rọ́ alátẹ, ó ti ń di kọ́kọ́rọ́ alátẹ. A dẹ̀ kì í fẹ́ kí philosophy program jálura wọn, ká lo philosophy tí ò yẹ nínú program mi. Ṣáà ọmọ ìṣèlè padà sádùúgbò?
Yes, we can.
Ó risk.
Ó wà risky.
Yeah.
Kí ni tó likely kó ṣẹlẹ̀ tó ń bá padà sádùúgbò?
Ká tó gbé wọn débi báwọn kan rí i pé a ti mú un pé ó tún ti jalè. Ah, ẹlòmíì tẹ̀wé pé Prosper, ìwọ again, ó gbé mi ní nǹkan. Àwọn ìyá arúgbó gan ẹjẹ ń bá ń fọwọ́ bá díẹ̀ mi bíi méje, kò sì ní deny àwọn ti jáde. So wọ́n dẹ́dẹ́ àti lù pa ká tó dé ọjọ́ gan, àgàmọ́ tó ju wá rí. So táwọn yẹn ń sọ pé tó bá fi wá báyìí.
Ẹ̀yin lọ dúró dè mí ń ta, ẹ̀yin máa lọ lé kẹwàá lọ́jọ́ Wednesday.
Orúkọ mi ni Adéoyè Táíwò.
Láti?
Láti Ababalẹ̀.
Àbàbálẹ̀ Ìbàdàn.
Nìbàdàn.
Kí ló ṣẹlẹ̀?
Nílùú.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi lọ school ní Tuesday, ó tó dé kóde kódẹ tó lọ láàárọ̀, àjọjà àjọ ní kankan. Wọ́n wá dé school, àwọn àbúrò rẹ̀ dé, àbúrò ẹ̀gbọ́n yín kọ́? Wọ́n ní "Ah, ìgbà táwọn bá wọn sọ fún un, ó ní káwọn mọ̀ ń so." Ó wá tó time bíi aago 4 mi rí ẹ̀yin ọmọ, ó yẹ jálọ̀nà school yìí, àbáfà ní school tó lọ adé ojú ọ̀nà, ó dẹ̀ máa ń tata so ní customer ní ọ̀nà ibi tá a gbà wọn ló ní customer. Mo kàn yà, màmá ẹ jọ, customer yẹn oyin kan tó máa ń tata fún yín sẹ́ẹ̀tì ìbámi rí ní kọjá? Wọn ní à ó ti kọjá ti pẹ́ pé àmọ́ àwọn rí ní àwọn ọmọ sàkíyèsí rẹ̀ níbi ilé kan. Wọ́n wá náà kálé yẹn sí mi lágric pé kí n lọ wọlé yẹn dáadáa, pé bẹ́ẹ̀ ni ló wà pọ́pọ̀ ní.
Inú ilé yẹn.
Wa girigiri tí mú mi bá ṣe sọ ọkàn yẹn.
Ọ̀gá mọ́.
Mo wá ń sá eré lèmi àtàbúrò rẹ̀.
School ọmọ náà ń lọ?
Àbáfà. Bí mo ṣe wá ń sá eré lọ, bọ́ọ̀ kankan sáré gba iwájú mi bí mo ṣe wọlé, mo sáré pé ilé yẹn three bedroom flat ni. Mo bá pálọ̀ nílá, mo sá ń gbọ́ràn àwọn boys nínú ilé yẹn. Mo kàn jáàmù lẹ̀kùn sí wọn, ẹ jọ, ọmọ tó adẹ̀ ní bábàgì rẹ̀ níta ilé yẹn gangan, ọmọ tó wà níbí ìlà béèrè tó ní báàgì níta, wọ́n ní kò sọ ọmọ kankan bẹ́ẹ̀. Bábúrò mi náà sì sáré dénú pé báàgì rẹ̀ là ń wò níta yìí. Àwọn bọ̀bọ̀ yẹn sáà ń bú wa. A lọ ìta padà, àwọn yẹn wá sọ pé ó wà nínú ilé yẹn, pé wọ́n ti jáde. Mo ní mo dààmú tó bá wá dúró, àwọn bọ̀bọ̀ yẹn sáà ń bú wa, bọ́sì wá ń bú wa, wá mo wá wá sí.
Ṣé student làwọn ọmọ tẹ àwọn bàbá yẹn náà?
Wọ́n ṣe student o. Wọ́n ní àwọn gbalẹ̀ fún wọn síbẹ̀ ni pé kò ní ìyá wọn wà. Àwa lọlé, wọ́n wá dìdájí, wọ́n ní ká kọ́ lọ bá àwọn landlord àdúgbò.
Ẹ lọlé?
Bẹ́ẹ̀ ni sà.
Wáì tẹ lọlé, ẹ rí báàgì ọmọ yín ta, àwọn èèyàn dẹ̀ sọ fún yín pé wà ń bẹ̀, kí lẹ lọ sí ilé? Ẹ máa wo exit inú ilé yẹn ni, ẹ ti rí ọ̀nà.
Àwa gbogbo inú ilé àárí.
Láíláí, you don't do that. Ẹ ti rí entrance, ẹ máa wo exit, ẹ dẹ̀ máa make sure pé àwọn kan wà ń bẹ̀. Ibẹ̀ lẹ́ẹ̀tì rán àwọn kankan lọ pé ọlọ́pàá wá. Ah, ẹ wá lọlé, ẹ tẹ̀síwájú.
Bàtà wa délé, tá lọ bá àwọn tó jẹ́ ará àdúgbò yẹn, tó jẹ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa, wọ́n wá ní ká kọ́ lọ bá landlord association náà láàárọ̀ ọjọ́ kejì pé ká rán yàn lọ sí school. Àwọn landlord tẹ̀lé a lọ sí school, àtọ̀rẹ́ arọ́ rẹ̀. Gbà tó wá di pọ́lọ̀ yẹn ti wá ràn, táwọn landlord àdúgbò ti jáde pé wọ́n ti lọ kọ́kọ́ complain páwọn ọmọ àbáfà máa ń pọ̀ nílé yẹn tán máa ń wá láti school.
Asájà àwa dákẹ́ gbà tó wá dáta wá tó wá yá ọ̀nà yẹn sá ti ràn. Àwọn ọmọ yẹn náà wá ti àwọn sáà ń parọ́ pé kó wà. Gbà tá wá lọ station lánàá, tó rà ti lọ station, gbà táwọn ọlọ́pàá wá kó àwọn bọ́ yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ pé ìgbà tèmi sáré bọ̀ làwọn ní pé kó mọ sá lọ. Níbo ni kó mọ sá lọ bíbẹ̀? Wọ́n lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan, adọ́dọ̀ rẹ̀, ìyá ọ̀rẹ́ ní kò sí níbi ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ dẹ̀. Ìgbà tí àwọn èèyàn bá mi kígbe, ọ̀rẹ́ wá ìṣẹ̀ wá jẹ́wọ́ pé àwọn jọ débẹ̀ ni, àwọn jọ sáko. Níbo ló ń wá sá lọ? Ìyá ọ̀rẹ́ sáà kò sáà jẹ́ ká mọ́ ọmọ lánàá. Gbà táwọn ọlọ́pàá wá pa àwọn ọkùnrin ká tó wá bíbí àti dé station láàárọ̀ ẹ̀, wọ́n ní lálẹ́ àná tí wọ́n kó tán mú lára àwọn bọ́ọ̀ yẹn sínú station pé ó fẹ́ǹtì, àwọn dẹ̀ ti mú lọ sí, àwọn ti gbé lọ sí hospital. Àwa dúró dúró dúró, ẹ̀yin ẹja lọ ibi bí àwọn ní kí n lọ rí DPO. Àwọn dọ́dọ̀ DPO, DPO wá jẹ́ ó yé mi pé kémi máa lọ sílé o, kémi lọ wọ́ ọmọ tèmi o, torí ẹni táwọn dìtẹ̀ síbí lánàá ó fẹ́ǹtì, tó bá kú sáwọn lọ́rùn kò sí nǹkan táwọn fẹ́ mo ní à fún mi ti kú lálẹ́ àná yẹn ká tó kò ní sán yóò pẹ́. Ẹnìkan kò pè mí, ìdájí làwọn tó jẹ́ yòókù ṣẹ̀ṣẹ̀ pè mí pé ọmọ dákú. Ẹni tó wá wà nídìí case yẹn wá ní pé kí n máa lọ, pé bóyá tó bá dì mọ́ pé kí n máa lọ. Toró sú ẹni tó wà nídìí case yẹn pé à àná táwọn bọn yòókù ẹ mọ́ ẹnìkan lẹ̀ nínú àwọn mẹ́rin, ẹni káwọn yòókù máa lọ, pé kí wọ́n lọ mọ́ ọmọbìnrin tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ gangan tó mọ́rin rẹ̀ wá. Ṣèbí yẹ kán yẹ̀yàn tẹ̀lé wa pé ká lọ mọ́ ọ̀rẹ́ ni, ìyá ọ̀rẹ́ ò ságbà ká mú ọ̀rẹ́.
Ọlọ́pàá òsì náà tó fẹ́ lọ mọ́ rẹ̀ ẹ̀yin.
Ọlọ́pàá wá ní pé àtàwọn boys tá a kó yẹn pé ká lọ. Ọmọ yẹn dẹ̀ wà nílé nísìn, kò wọ́n jẹ́ kó jáde.
It's all right. Eléyìí kan sáà ń wá case lélẹ̀, case ni. Ìyá bàbá rẹ̀ ńkọ́?
Ọ̀ṣun State ní bàbá rẹ̀ wà.
Ọmọ ìlú wo ni? Ẹ má parọ́, ọmọ ìlú wo kankan ni?
Ọ̀tá ayé gbajúlẹ̀ mi.
Láéláé ẹ̀ lè jẹ́ Ìbàdàn. Ẹ̀yin kẹ́kẹ́ lẹ́dẹ̀ bímọ yẹn.
Èmi first born mi náà ni.
Ah, ilé wọn kan lẹ̀ ni. Ah, ìyanu ẹ̀ àbí ó possible ni?
Àlẹ́ fi gbogbo wé Ìbàdàn.
Ah.
Wà á ní kọ́ńbọ́ọ̀dù aṣọ àmọ́ kọ́ńbọ́ọ̀dù ọ̀rọ̀. Bàbá tí láì rìnrìn Ìbàdàn láàrin.
Irin tó bá jẹ́ pé o dúró tán gẹ́gẹ́ bí abiyamọ, ọmọ rẹ ò létí rìn jìnnà tó báyìí ní ọjọ́ yẹn. Ilé ìwò kí náà ṣe ń lẹ́yìn tó ti rí báàgì, evidence nìyẹn. Ó gbóbi tó máa ń bá lọ, wọ́n á wà kàn lọ́jọ́ yẹn.
Ibo sí aráàlú gbòǹgàn àsùn.
Ah, ah.
Ibo sí ẹgbà mí o, ẹrù ẹ̀rẹ́. Ẹ ṣàgbẹ̀rù ilé ọyọjú.
It's alright. Nǹkan kan ò sọ ọmọ rẹ. Ẹ bá mi fọ́tò ọmọ yẹn hàn. Ẹ bá mi fọ́tò yẹn hàn. Ṣùgbọ́n mi ìmọ̀ rísì tí ẹ̀yin náà, ẹ̀yin èèyàn mi fi gbé sí àwọn wa o. Ẹ má jà á wo ìwà rẹ̀ bọ́ ti sọ̀rọ̀. Ọmọ ọdún mélòó lọmọ náà?
16 years.
Wọn 16 years. Ẹ̀yin abiyamọ, ẹ má bá mójútó àwọn ọmọ yìí púpọ̀. Nǹkan ti kúrò níbi ìtọ̀dọ̀ yín o. Ọmọ kéékèèké ti ń sáré sí tí ọ̀yẹ́ wọn sáré sí o. Gbogbo ọmọdé bẹ̀ tẹ́ ń sọ nínú ilé, tẹ́ ń sọ lẹ́nu, wọ́n mọ̀ yín mú sí yín ni. Tẹ́ bá mú ọmọ yín míì, ọmọ 14 years, délé ìwòsàn pé ẹ bá yẹ̀ wò sóbìn ni àbó ti di arúgbó bíi tèmi yìí, wọ́n sọ fún yín kí bá máa ka iye, wọ́n sọ fún yín pé senior yín lọmọ yín kékeré tẹ́ mú lọ ilé ìwòsàn. Ọmọ 16 years, 16 years, mo yẹ kó já àwọn rárá. Sẹ́ni tí wàá tún gbogbo àwọn ọmọ yẹn lẹ́nu.
Àwọn ọmọ yìí ìkànnì wọn ti pè mí lálẹ́ pé àwọn ti wà, àwọn ọlọ́pàá ní pé kán kọ́kọ́ lọ yanjú owó tí wọ́n á fi bail wọn ní hospital, pé kán má ti kó lọ hospital ní.
Báwọn ti wà nílé.
Àwọn aláwọn wà lọ hospital, páwọn tí rówó táwọn gbà táwọn fi gbà.
Àwọn bọ́ọ̀sì náà wọ́n ti kú wọn lọ hospital.
Hospital náà wà látàárọ̀, àwọn sì jókòó sí Sanyo ni a dẹ̀ jókòó sí Sanyo látàárọ̀.
Police station bo ni?
Bàtàrí kókó náà la ní ká tètè mọ bọ̀ ń bíbí.
Wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn san yóò ẹ́, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Something is not right. Bóyá kó tó dọ́dọ̀ wọn àbí bẹ́ẹ̀ ṣe àwọn ọlọ́pàá san yóò wà láyọ̀, máa ṣe dáadáa, wọ́n máa ṣe dáadáa. Ok, bá a fi wọ́tọ̀ ọmọ yẹn hàn nínú orúkọ ẹ̀.
Fọwọ́wẹ̀ Oyinkún.
Fowówẹ̀ Oyin Kẹ́sọ́lá.
Bẹ́ẹ̀ ni sàn.
Oyin Kẹ́sọ́lá Fowówẹ̀, o lè máa gbọ́ mi lálẹ́ yìí, tàbí kí àwọn èèyàn máa, àwọn tí ó wà lọ́dọ̀ wọn kán máa wò mí, àbí kí wọn náà máa gbọ́ mi, àbí kárẹ́ni tó mọ ibi tọ́mọ ìwà. Ó ti ṣe tí ò da, fine, ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀, má tún dákún yà fún ìyá rẹ̀, má tún dákún wàhálà fún ìyá rẹ̀, má tún dákún náwó fún ìyá rẹ̀, má tún dá fà ìfọ̀kànbalẹ̀ fún ìyá rẹ̀. Obìnrin ni ìwọ náà, ìwọ náà ó bímọ o, ó sì ní bímọ tí ó dààmú rẹ̀. Má bọ̀ nílé tí ẹ̀, má lọ lé, má lọ lé, má bọ̀ lágídígbò. Find your way to Àgídìgbò. Gbogbo ẹ̀rù tó ń bà ẹ́ yẹn, the more tó bá ń pẹ́ǹta sí tó ń bẹ̀rù, aburú ni ó tún máa kún o. Ẹlòmíì lè pọ́n fẹ́ràn ẹ̀ lọ́wọ́ kó da ẹ̀ lọ́nà rú. Ẹlòmíì lè mú ẹ bọ́ sínú ilé Tí ó tún máa ṣe aburú oríṣiríṣi pẹ̀lú ẹ̀. Number three, ẹlòmíì lè pé òkè má worry ẹ, wàhálà ti dé nìyẹn, wọ́n pa ọ́ nínú ilé, ọ̀yá já mọ́ ilé Èkó, lọ́ba mú ọ lé Èkó àtẹ̀kọ́. Ẹlòmíì lè pé à wọ́n sì ń ṣe kinní kan Libya o, ó ti wọ̀ ní Libya àbí Ghana, bí tẹ́tí fún àwọn ọmọ kéékèèké ṣòwò owó nàbì. Máa bọ̀ lágídígbò. Tó bá dọ́dọ̀ tèmi ń bì, máa jókòó pẹ̀lú àwọn ẹbí ẹ̀, á sọ̀rọ̀, á parí ẹ̀. Síbẹ̀ nu kọ́ ọmọ sí bẹ́ẹ̀ mọ́ ni ọmọ ẹni burúburú ká lè fẹ́ kùn pàjẹ́ ọ àtìlẹ́ máa bínú sọmọ kájù sínú èrùn, tínú èrùn tínú ọwá bá rọ̀, tínú èrùn ọ̀rọ̀ ńkọ́. Máa bọ̀ lọ́dọ̀ bàbá rẹ̀. Wọ́n ní bàbá rẹ̀ kan wà lọ́sùn, bàbá rẹ̀ kan tún ní Ìbàdàn, bàbá gbogbo yín lèmi. Máa bọ̀, jájọ sọ̀rọ̀, jájọ sọ̀rọ̀, torí ọjọ́ ọ̀la rẹ ni o, torí ọjọ́ ọ̀la rẹ ni. Gbogbo tẹ̀ ń lé kí ní ìsìn pẹ́ fẹ́ ṣe yẹn, ẹ ṣe tí ó sú yín nígbà tẹ́ ẹ máa ṣe, tẹ́ ẹ tún máa gbayì lórí ẹ̀ tí èsè aláṣegbẹ̀tẹ́ tẹ́ ń wá kiri. Fowówẹ̀ àbí fowówẹ̀ lọ́dún sí mi lágídígbò lọ́la ni o. Máa bọ̀ wá bá mi. Tó bá ti dẹnu gate ẹ̀ ta lọ wá kí nìkan sọ pé Aláàjì ní kí n máa bọ̀ wá bá wọn lónìí, èmi ní wọ́n ní wá bá wọn, kì í sẹ́yìn wọn wá bá Aláàjì ní máa bọ̀ lá èmi fowówẹ̀ tí wọ́n sọ̀rọ̀ mi lánàá, kò jù bá lọ.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo ìrírí ayé tó kàn bọ́kì tó lékeka tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣe ń tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà, ire ló tún padà wá bá yín o.